Dalẹ̀. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ̀lú, ọ̀tọ̀ ní tọ́lú wo, ọ̀tọ̀ ní tọ́lú tọ́lú. Rédíò kan wúyọ lókè òkú mìírín gidi, Sip FM ló ń jẹ́. 89.1 lókè ò ló ti búyọ ò lágbègbè Ìṣíà. 89.1 lókè ò ló ti búyọ ò lágbègbè Ìṣíà. Ìgbélárugẹ léṣẹ́ àtìlẹ́yìn okòòwò, ìyẹn gan-an ló jẹ́ ṣẹ́ wọn. Eré ìdárayá, ìròyìn, ẹ̀sìn, àṣà àti èdè, gbogbo rẹ̀ la gbé lárugẹ. Ìbùkún lélẹ́yìí o, ó yẹ ká dúpẹ́. Ẹ wá ká ṣiṣẹ́ papọ̀ nílé iṣẹ́ síìpù. Rédíò tó gbàgbó gbajù, kájọ láṣepọ̀ kó yẹ wá. Ká ṣiṣẹ́ papọ̀ nílé iṣẹ́ síìpù. Rédíò tó gbàgbó gbajù, kájọ láṣepọ̀ kó yẹ wá.
Sif 89.1 FM, Ìṣà Òkè o, máa gbọ́ lọ.
Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ògidì ìròyìn pọ́nbélé látinú ìwé ìròyìn ojoojúmọ́ tó jáde nílẹ̀ wa. Ẹ̀tẹ́ tí ẹ bá wa gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí ìsìfẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn àjímúná náà la gbédè o. Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ o. Ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí tó bá ń fẹ́ dé láàárọ̀ yìí o, a kú ojúmọ́ ìní, ojúmọ́ ayọ̀ òun náà ni ó jẹ́ fún wa o. Ojúmọ́ ìṣerere, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìlọsíwájú òun náà ni ó jẹ́ fún èmi àti yín láàárọ̀ yìí o. Akínyìn káàbọ̀ sórí àkọ́tún ètò eléyìí tá a pè ní Àjímúná Ròyìn. Àjímúná ńlá pè é láti ìkànnì alára àgbàyídá, ìkànnì CP 89.1 FM, ìkànnì eléyìí tó ṣe dáadáa gan tẹ́yìn tí ń dúró dè. Ẹ sì mọ̀ pé tẹ́yìn bá ti ń dúró dè báyìí, àwọn ò ní dá yín lágara. Níṣe náà làwa náà ó gbèdé lóòórọ̀ kùtùkùtù. Àníjó gbóná jù bẹ́ẹ̀, àníjó tutù jù, àwọn ò jẹ́ kẹ́ ẹ lè gbádùn ẹ̀ tó jẹ́ pé yọ́ọ́ máa lọ bó ṣe yẹ kó lọ lórí lọ́wọ́ onífẹ́rẹ́fẹ́. A sì kú ọ̀rìnrìn yìí tí ń ṣe láti bí ọjọ́ wo kò á mú tútù ó notice.
Kò mú òtútù, weather yẹn balance.
Weather yẹn balance. Ó dàbí pé òtútù tó yẹ kó mú ó ti mú sẹ́yìn. Gbogbo ìgbà tó jó ọ̀rọ̀ yẹn tó tútù ń mú.
Òtútù yẹn lágbára gbà. Ó sì dá nǹkan lẹ̀ torí kàn kó gbogbo ẹ̀ lọ́wọ́ fáwọn èèyàn níta gbàlagbà bágbà ṣe ń dẹnu kọlẹ̀ lọ́mọdé ń dẹnu kọlẹ̀ torí bí gbogbo ẹ̀ ṣe rí, ṣùgbọ́n weather yẹn balance báyìí.
Ó ti balance.
Ọlọ́run náà ló ṣe ọ̀rọ̀ àpàdé àwa gbà ní.
Ara pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Tó bá dé àsìkò kan, òtútù ó mú. Tó bá dé àsìkò kan, ẹ lótútù pọ̀, ẹ lótútù pọ̀.
Ọlọ́run mo fi mí dára burúkú, ara ire ni ó fi mí dá.
Àmì òye alásàlátù.
Ẹ ṣé o, bàbá àdínì.
Ẹ wò, adúpẹ́ o. Àrà náà ló pọ̀ lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n àrà eléyìí tó dáa òun náà ni kò fi àwa dá, nítorí pé àrà ni tó tútù bá mú tí yóò sì gbòdì lọ lára wa. Àrà náà ni bó ooru bá mú tó ru ọ̀hún pọ̀ tẹ́ mọ̀ sọ pé ah, Ìjà àní yọ páànù lé wa yìí báyìí kátẹ́gùn ó lè wọlé. Ìgbà míì sì wà, òtútù ó mú ni tó yẹ pé gbogbo ilẹ̀kùn lélẹ̀ yìí ó tì.
Kódà.
Àbẹ́ ẹ̀rọ lọ́hùn àwọn èèyàn
Ó tún jẹ́ aṣọ bíi méjì borí gan kò ní tó.
àwọn èèyàn àwa ní ìtẹ́lọ́rùn, bó tún mú ọ̀hún àmọ́ pariwo pé òtútù ti pọ̀ jù ni, bó òòrùn tún mú àbí tó rú mú àlọ́ òòrùn náà ti pọ̀ jù.
Bọ́lọ́run ṣe dá wa èèyàn ni.
Ọlọ́run.
A lè nítẹ̀lọ́rùn.
Bó láṣẹ wá nítẹ̀lọ́rùn síra wa, ìtọ́lọ́run ṣe fún wa gan nítẹ̀lọ́rùn sí.
Sórí ẹlẹ́ran ara ni gbogbo wa. Kò sí yóò rí bẹ́ẹ̀. Ọlọ́run náà ti mọ̀ pé òun ń sìn nǹkan. Ọlọ́run kàn fi wálẹ̀, ìfẹ́ rẹ̀ náà ló jẹ́ kọ́lọ́run máa wò wá fún gbogbo ohun tá a bá ń ṣe.
Ọlọ́run.
Yóò máa wò wá pé ọmọ mi náà ní wo jẹ́ fílẹ̀.
Ẹ jẹ́ fílẹ̀, níbo la fẹ́ tì í sí?
Ibo la fẹ́ tì í sí? Kò sáà síbi tí ó lọ, kò sáà tí ì ní baba méjì. Ìwọ́n tó ò bá tún wá mọ Ọlọ́run pè, tó ò tún súnmọ́ Ọlọ́run, ta ló fẹ́, ta ló ké pè?
O ò lè pe Ọlọ́run, ta ló wá fẹ́ pè?
Ta ló wá fẹ́ pè? Ò sì lè pè mí dán lóhùn, kí ni a mo ní? Débi pé ó pò ó bí o, àní dán lóhùn.
Wọ́n tiẹ̀ mọ́ pè mí.
Iná la fi sọ fún ọ pé súnmọ́ Ọlọ́run o.
Súnmọ́ Ọlọ́run o, ọ̀rẹ́ kò lè súnmọ́ ọ̀hún wáyà, ó fẹ́ràn rẹ̀ o, ẹ̀ṣẹ̀ ló mú yapa wá nù wá. Dágbére fẹsẹ̀ kò lè mọ̀ bó ti fẹ́ ọ̀hún wáyà, Ọlọ́run làjà kò lè rojú rere rẹ̀. Àmín o, àmín.
Eré súnmọ́ lọ́hùn o. Ìwọ tó o bá súnmọ́ lọ́hùn, dákun, gbà ṣòro bá dé, ta ló ké pè?
Ọjà ń lẹ́nu, ọjà ń lẹ́nu.
Tó wò ó pé torí pé ò ti ń jẹ ṣíkìn tó ń jẹ jọ̀lọ́ọ̀sì báyìí.
Ẹlòmíì kò tiẹ̀ tún wá ní nǹkan kan, kò í jẹ nǹkan kan o, kò tún wá súnmọ́ lọ́hùn.
Kò tún wá súnmọ́ lọ́hùn, ọ̀jẹ̀ nǹkan ò tún súnmọ́ lọ́hùn.
Ìyá di méjì, àfàdá pakún ikú lọ, àdá sọnù.
Wàhálà méjì.
O ò ló lọ.
Ó tún pàdánù ara gan.
O ò tún sin lọ́hùn.
Ò tún sin lọ́hùn.
Wá wo gan tó bá ló lọ́ lọ́mọ sin lọ́hùn.
Ló sin lọ́hùn.
Ọ dáyọ̀ á, ó ń tanra rẹ̀ jẹ ni.
Ó yóò ti yẹ̀ ẹ́ lẹ̀ fún ọ tipẹ́ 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 o.
Kọ́ wá má ba yẹ̀ ẹ́ lẹ̀ ní wòlíì mọ́mí jí o ìtura ni wọ́n fi ń wàásù lára.
Àti prophet David.
Tèmi lẹ̀, Fi tèmi lẹ̀, fi tèmi lẹ̀, fi tèmi lẹ̀.
Wọ́n jẹ́ fi ọ́lẹ̀ òun jẹ́ ọkọ ọmọ. Ẹlòmíì ìrun márùn-ún ojúmọ́ kò ní ké bọ́ bá jí lára ó yẹ, oorun yìí sì wọ́n dúró nígbà náà lòtútù ń fẹ́. Ìjọ kan wà tó ní lè dìde mọ́ o, tí wọ́n mọ̀ jẹ́ ọpẹ́ ìyá alágbájá bí wọ́n ṣe ò ní mọ̀ bóyá òtútù gan mú ńgbà tó tútù mú sì tètè lọ.
Táìmù yẹn gan lọ́lọ́run gba àdúrà tó kìí ṣe gbàtara bá dẹ̀ yàn nítorí Ọlọ́run fi àwọn kinní yẹn sásìkò tí yóò fẹ́ rí bákan lára èèyàn, torí pé Ọlọ́run ti mọ̀ pé kí ló lè sacrifice fóun iná ló fi jẹ́ pé ìdájí ó kọ́kọ́ kírun ìdájí, torí tó bá fẹ́ dìde mọ́ ẹlòmíì ó bá ní kó lọ sóòrù báyìí, ẹ ìṣòro èmi bó.
Yóò nira díẹ̀. Ìwà ní sùn tí lè fi mọ́ Ó sì lè wo fíìmù tí lè fi mọ́.
Kí ni fi ṣe? Dáadáa. Nígbà tó bá di yóò lè máa wo one lọ o, ó lè máa wo one lọ, yóò ní, ah, jẹ́ n wo one yìí dé half, yóò wo one tán, ah, ibi tán parí one yìí sí, jẹ́ n wo two, Jẹ́ n wo two díẹ̀, ń wo two díẹ̀ ni.
Ẹ jẹ́ wo two.
Ìgbà tí wọ́n bá wa aago báyìí, aago 4 ti rù. Káwọn ní àjẹ́ ń sùn díẹ̀.
Aago mélòó tí wọ́n parí ìṣòro náà?
Àwọn aráàlú òru gan ti dé. Òun gan ni yóò tún sílẹ̀kùn fún wọn.
Ìwọ Ọlọ́run, ọmọ tó ń ṣọdún yìí ti ń lọ o, òní ní 16, oṣù yìí tún dá méjì wó. Bó bá ṣèmí nìwọ ní bá ṣe ń sọ yìí sì àmọ́ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ pé Ọlọ́run dáríjì mi gbogbo bíi Ọlọ́run máa rán wa sí ọ láàárọ̀ ìdàwọ̀ aláńgẹ́lì rẹ láàárọ̀ yìí.
Àbẹ́ ẹ̀rọ lọ́hùn.
Àti plan ẹ̀ o.
Àbẹ́ ẹ̀rọ lọ́hùn.
Àti plan ẹ̀ o.
Wòlíì, wòlíì, wòlíì lóbìnrin.
Wòlíì lọ́kùnrin.
Lady prophetess.
Wòlíì lọ́kùnrin, Ọlọ́run kàn rán wa sí ọ láàárọ̀ yìí, àti kan lè plan pé nǹkan tá a sọ nù o.
Àbẹ́ rí ẹ, Ọlọ́run máa ń gbẹnu èèyàn sọ̀rọ̀. Àbẹ́ ẹ̀dẹ̀ wá rí, súnmọ́ lọ́hùn láàárọ̀ yìí, má jìnnà sọ́lọ́hùn o, kò sẹ́ni kankan tó lè gbà yàn.
Orin kan tó wá ní orin àwọn Christian kan tó ní wọ́n sùn
Máa ọ lọ ẹ kọrin, wọ́n sùn máa ọ.
Èbó tilẹ̀ ṣe pọ́njú.
Àti lọ sọ́ọ̀tì tipẹ́. Ẹ wò, ẹ jẹ́ àbúrò yìí, ó lè fẹ́, ó ti fẹ́ kábánà mi gbòòrò ayé rẹ̀. Ẹ wò, ẹ jẹ́ ká mú ìròyìn láàárọ̀ yìí o. Ìròyìn àjímúná náà ni agbẹ́dẹ́ka yín mọ́lẹ̀. Ẹ mọ̀ wípé inú tiwa ò ní bàjẹ́, bẹ́ẹ̀ inú tiyín ò ní bàjẹ́ o.
Àmín o,
Ẹ bí nǹkan kan bá tiẹ̀ ń lé èèyàn bọ̀, bá ti wọnú kulu yìí, èèyàn gbọ́dọ̀ gbé sí
Alẹ́ nìkan bí wípé ẹ̀yin ò ní rònú ti yín lórí
Orí làwa máa ń ro, àwọn èrò nù.
Wọ́n ní bàbá náà ò níṣòro kan tá à ń bá ní. Àwọn ọmọ ò gbọ́dọ̀ múnú yín dùn ní.
Àbí o.
Ọlọ́run ní mò ń dùn àwa nù.
Àbí o. And the best makeup téèyàn lè wí ẹ̀ láyé is smile.
Smile ni.
Tó o bá ti rẹ́rìn-ín, àwọn èèyàn ò ní mọ ibi tí nǹkan ti ń ṣe ọ́.
Kódà níjọ́ tí Ọlọ́run bá wá padà mú ọ borí, ó wà máa ṣẹ̀ṣẹ̀ sọ testimony ẹ̀rí fún ọ.
Táwọn ẹni ìjẹ́ mọ̀ wípé jẹ́ òní tí mò ń dẹ́rìn pa yín, ẹ mọ̀ nǹkan báyìí ló ṣe mí jọ́ náà.
Àwọn yóò ẹ̀ sì wá sọ̀rọ̀.
Àsìkò ẹ̀rí tó ń gbà náà ni. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ wo àwọn kókó kòkó kókó ròyìn òun náà ni àkọ́kọ́ mú wá sí etí gbọ́ yín òbí òṣè Ọlánrewájú Álímì, Ló kọ tèmi o, lórúkọ ẹnì kejì mi.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́. Orúkọ tèmi ò yí padà, èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, Ìtura Olúwa ọmọ Adéníjì náà ni a ti wà ń bí láàárọ̀ yìí.
Tó ẹ̀gbọ́n ẹnìkan ni ìwọ náà báyìí.
Ah, ẹ̀gbọ́n ẹnìkan lèmi náà.
Ó ga o.
Ẹ̀gbọ́n ẹnìkan lèmi náà, má fọ́.
That's true, that's That's true, that's true.
Àbúrò ẹnìkan, ẹ̀gbọ́n ẹnìkan, ọmọ ẹnìkan, ìyàwó ẹnìkan, crush ẹnìkan, ọwọ́ eléyìí tó bá kàn.
Àánú ẹ̀ ń ṣe mí, crush lèmi ìfẹ́ gbọ́ o, crush lèmi ìfẹ́ gbọ́ lẹ́nu rẹ̀.
Kí ni alódé?
So
Ṣínà tí ò sí? Ah, tọ̀ ó dáa.
Now, bí ó ṣe àwọn kókó kòkó kókó ròyìn, òun náà ni a mú dání láàárọ̀ yìí o. Kókó àkọ́kọ́, òun náà ló jáde o látinú ìwé ìròyìn Nigerian Tribune, eléyìí tí ààrẹ Bọ́lá Tinubu tó ti ń jó di mímọ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní tún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe, ohun tó bàjẹ́ lábẹ́ ìṣàkóso àwọn Àtíkù. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ló fi ròyìn ọ̀hún léde o.
Jẹ́ mẹ́lẹ̀ yìí náà, ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààrẹ náà ni láti inú ìwé ìròyìn Vanguard lèmi ó ti mú eléyìí o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé ààrẹ ti gé ìsinmi ọlọ́sẹ̀ 2 rẹ̀ kún o, tí bàbá ó sì padà sí orílẹ̀-èdè Nàìjíríà lónìí ọjọ́ Ìṣẹ́gun, yóò balẹ̀ bàgẹ́ sílùú Àbújá lónìí gangan. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti ń jí ó di mímọ̀ wípé àwọn ò tí ì kú o, àwọn sì wà ní ìgboro ayé. Ìwé ìròyìn Nigerian Tribune, òun náà ló kọ.
Ìwé ìròyìn Vanguard náà ló fa eléyìí níbi tí mínísítà kan ti ń ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn tó ń lọ sí ilẹ̀ mímọ́. Wọ́n ní ẹ má ṣe sá lọ mọ́ tẹ́ ẹ bá ti lọ sí ilẹ̀ mímọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń gbalẹ̀ mímọ́ jápa, ẹ má ṣe ṣe bẹ́ẹ̀ mọ́ o, ilẹ̀ mímọ́ lẹ̀ ń lọ, èèyàn Ọlọ́run sì níyìn. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Ǹjẹ́ ẹ mọ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó lóun fẹ́ break record kan lẹ́nu lọ́lọ́ yìí tó ṣe ìrẹsì ìtura síwọ́n náà débẹ̀? Jọ̀lọ́ọ̀fù Oníkòkò tó tóbi jù lágbàáyé tí ó ti jẹ́ pé 250 ni.
Mo débẹ̀. 200 bags. 250.
250 bags.
Èmi náà lè ṣe é.
Òun náà ni ó sè lẹ́ẹ̀kan náà.
Ẹ bá yàn mí, mo lè ṣe é.
Àṣàwọ̀ ni wọ́n ó sì fún wa. Ó mọ̀ ṣe ráìsì tá a máa pàkúta ń bẹ̀ síru ráìsì tọ̀dọ̀ tiẹ̀ wá wọ́n ń sọ ni.
Ọ̀rọ̀ mi pin. Ṣé wàá mú jẹ́
Já gbọ́jọ́ ẹ ẹ náà ó lè ṣe oúnjẹ tí mo bá wà yóò jẹ tí inú ó dùn, ó ṣe oúnjẹ 16,000 plus people.
Ìwọ má worry, fún mi ní gbé gbogbo orin ìdáná fún mi kí ẹ ráwọn tó sponsor.
Irin ìdáná sán gbé fẹ́lẹ̀ yìí ni.
Àwọn gbé fún àwọn kan ló sponsor
Òun ló òun ló bẹ̀rẹ̀, àwọn èèyàn sponsor ẹ̀ ní wọ́n náà lọ bẹ̀rẹ̀.
Ó dà, mo ti bẹ̀rẹ̀.
Ó ti kọ́kọ́ máa ṣe é tí gbogbo ó ti kọ́kọ́ máa ń ṣe lágboolé táwọn èèyàn ti ń sọ pé kó tó lọ ṣe tàgbáyé ló ṣe yìí náà. Pẹ́lá ló ti sọ̀rọ̀ òde, ó ní iṣẹ́ rí jọ̀lọ́ọ̀fù báwọn èèyàn ṣe ya tìkẹ́tìkẹ́ wọbẹ̀ ní ló jẹ́ mọ̀ pé ah, ebi ń pa àwọn èèyàn. Ìwé ìròyìn Nigerian Tribune, òun náà ló kọ ìròyìn.
Wọ́n là pé ijó yẹn mo fẹ́ ṣe, mo ti dẹnu géètì pé kí n ṣojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àjàjà pé òkè ògùn wà yìí, mo kàn wá rántí pé mo níròyìn tí mo fẹ́ kà lọ́jọ́ Mo wá sáré padà, mo ti débẹ̀, mo padà wálé ni.
Ní ìjẹ́ òun náà lọ.
Mo padà wálé ni.
Wọ́n náà bá sì lọ jẹ ráìsì.
Èmi náà bá sì gẹ̀rẹ́.
Ó bá
Ó ti ń gbèrè tìyẹn gan pé àǹtí ìtura, àǹtí ìtura, mo ní à.
Ok Ìdá bá sì dán ọmọ.
Ẹ nà.
Ọ̀hún.
Ẹ wo, ẹni wo kúkú ní dìbànújẹ́.
Àmín o.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé àwọn dókítà ní olúùlú lẹ́wà Àbújá ni wọ́n mà ti gùn lé ìyanṣẹ́lódì aláìní gbèdéke o. Wọ́n ní ẹ wò ó, àwa ti fárígá, a ò gbọ́ pa, a ò gbọ́ po mọ́ o. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà.
Àjọ DSS, àwọn ọmọ ológun àti iléeṣẹ́ ọlọ́pàá, òun náà ni wọ́n bá wa fọwọ́ òfin mú gbogbo àwọn tí wọ́n bá ń ṣèwàásù ẹlẹ́sìn rìn lásìkò tí wọ́n bá gba ìwé pé o tó o lọ ṣe wàásù. Wọ́n ní ẹni tí ò bá ti níwèé òfin wípé ó ti lè ṣèwàásù báyìí tó bá ṣe é, wọ́n ní àjọ DSS, iléeṣẹ́ ọlọ́pàá, àwọn ọmọ ológun, òun náà ni wọ́n gbé irú ẹni bẹ́ẹ̀.
Ṣé ìwàásù pé ẹgbẹ́ Ọlọ́run gbọ́?
Gbogbo ẹ̀ papọ̀, ó gbọ́dọ̀ níwèé àṣẹ. Kò sí wàásù ọ̀fẹ́ mọ́.
Ok. Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ pé ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti ṣetán o fún ìpàdé eléyìí tí wọ́n ti pìyàmọ́ wípé yóò wáyé ní olúùlú ilẹ̀ wa nílùú Ìbàdàn, ẹnu mi àgò.
Olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ nù.
Olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì ti sọ̀rọ̀ wípé ẹ wò ó, àwa ṣèlérí o, tí wọ́n sì ń fi ọwọ́ gbáyà wípé àwọn gba agbára padà, ẹgbẹ́ òṣèlú PDP ni ó gba agbára padà ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni mo wà. Níbẹ̀ ni gómìnà Bago náà ló mọ̀ tún sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo ìpínlẹ̀ tó jẹ́ ti tòun, ìpínlẹ̀ Niger, Ó ní ẹgbẹ́ òṣèlú APC tọkàntọkàn ni wọ́n, 100%. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ o.
Vanguard náà ló tún fa eléyìí síta ò, níbi tí ẹgbẹ́ òṣèlú Labour Party ti ń bẹ̀rẹ̀ wípé ó yẹ gbéṣẹ́ ìwádìí dìde o ní ìpínlẹ̀ Rivers lórí oṣù 6 eléyìí tí wọ́n fi kéde ìlú òfararọ, bó wọ́n ṣe náwó, kí ni àwọn nǹkan tí wọ́n ṣe. Ẹni tó ṣe ìjọba fún odidi oṣù 6 yìí, ó nílò àyẹ̀wò, yẹ ṣàyẹ̀wò rẹ̀ kó tó fi pò ó lẹ̀ o. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Àwọn àjọ eléyìí tí wọ́n ń ṣe àkọọ́lẹ̀ wípé ó yege, ìwọ ló ṣe ń tó jọjú jù lágbàáyé, Guinness Book of Guinness World Record, mọ̀jẹ̀ yẹn ọyọ àwọn náà, wọ́n ti sọ wípé Hilda Baci òun náà ló ti kójú wọn. Wọ́n ní wọ́n ti ń ṣe àyẹ̀wò lórí ipa eléyìí tárábìnrin ọ̀hún tó kó, ìyẹn tó fi ṣe ìrẹsì eléyìí tí ìkókó rẹ̀ tó tóbi jù lágbàáyé lọ́wọ́ yìí. Títura náà ló ń fẹ́ gbìyànjú ẹ̀, ṣùgbọ́n èmi mọ̀ dá òtí ẹ̀. Wé ìròyìn Nàìjíríà Ibì kan ló ti bẹ̀rẹ̀.
Bọ́dá mi, ẹ mọ̀mọ̀ dá. Bọ́dá mi, ẹ mọ̀mọ̀ dá.
Ó ti kọ́kọ́ ṣe Kọ́kọ́ ṣe tòkè òná ká tó sọ ti.
Ọyẹ, ẹ má worry. Ẹ má worry, àwọn ará òkè ò, ó yá, ẹ rọ òkè ò kọ́ ní ti bẹ̀rẹ̀, òkè ògùn ní ti gbé.
Ó dáa.
Òkè ògùn ní, ṣùgbọ́n òkè ò láti ṣe é torí pé tí bá ní.
Hilda Baci ló break record. Tí wọn náà bá fẹ́ break irú ẹ̀, kí da kí lámọ̀ pé wọ́.
Ìdàfíkì, ìdàfíkì. Ẹ ṣé o mọ̀ pé Dámì náà ti lóun fẹ́ ṣe ẹ̀wà báyìí ní Èkìtì?
Dami èwo?
Dámì kan báyìí náà tóun náà ṣe ń gbà ń Chef Dami.
Chef Dami.
Àwọn náà ti fẹ́ ṣẹ̀wà.
Yóò tún ṣẹwà kó mọ̀ ṣe bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀ ń jó ní iná tó yẹ kó wàhálà ló dálẹ̀.
Ẹ ṣe sùúrù.
Chef Dami dá ó bẹ̀rẹ̀ nu.
Òun náà àárín ṣe àwàdà yóò ṣẹ̀wà.
Ẹ ó jẹ́ pé tí Hilda Baci bá ṣe tiẹ̀ tán ni Dami náà máa fẹ́ ṣe tiẹ̀.
Ẹ náà, no competition nílé ayé.
Ọmọ Èkìtì tí ẹjọ́ ní táwọn èèyàn sọ pé àwọn ń jẹ́ ègbò.
Ẹ náà ó ti lóun ó ṣẹ̀wà. Ẹ wò ó, nínú ìwé ìròyìn The Nation ní eléyìí wà o, níbi tí Naira Marley tó ti ń kìlọ̀ fún gbogbo ẹ̀yin ọ̀dọ́. Ó ní ẹ wò ó, ewu pọ̀ nínú kẹ́ máa ta tẹ́tẹ́ o, wípé bóyá ẹ fẹ́ gbá bọ́ọ̀lù nítorí orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ gbá bọ́ọ̀lù, ẹ wá ti mọ fi tẹ́tẹ́ sí wípé wò ó, eléyìí ó jẹ àbí ò ní jẹ, ó léwu pọ̀ ńbẹ̀ gan ni o. Naira Marley ló sọ̀rọ̀ yìí lédè ìwé ìròyìn The Nation.
Ẹyẹ ta Tẹ́tẹ́ ò, tẹ́tẹ́ ò dáa. Ẹyẹ ta tẹ́tẹ́ ò, tẹ́tẹ́ ò dáa. Kì í ṣe tẹ́tẹ́ ìtí ìbá ṣe tẹ́tẹ́ ẹ̀yìn lẹ́lọ́ fill in the gap. Nínú ìwé ìròyìn Nigerian Tribune òun náà ni ìròyìn eléyìí wà, níbi tí arákùnrin kan eléyìí tí wọ́n sọ pé dókítà mọ̀nì ní orílẹ̀-èdè United Kingdom. Wọ́n ní níbi tí tí ń ṣe sí abẹ lọ ni arákùnrin ọ̀hún ló bá sọ pé òun fẹ́ lọ ṣẹ̀yọ́. Níbẹ̀ ni ó ti lọ ń ṣe yùnkínyùnkín pẹ̀lú nọ́ọ̀sì míì, tó sì jẹ́ pé ó fi ẹ̀mí ẹnìkan sórí hang, òun sì lọ ń.
Torí gbà mo rí ìròyìn Ó bẹ̀mí ẹ, ó ra hang ẹ̀mí ẹnìkan jọ, òun sì lọ.
Ó ní ìwọ dúró bẹ́ẹ̀ náà.
Ó lọ ń ṣe ẹ̀dọ̀ ara rẹ̀, ó lọ ń tún ọkàn rẹ̀ ṣe.
Kò pẹ́ náà, 8 minutes ló ó lè pẹ́, 8 minutes ló lò.
Ló lò ó. Ẹ wo, Ọlọ́run kó ṣàánú wa ni. Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn yìí wà ó, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé orí mà kó abẹnugan fún ilé-ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Jigawa yọ o lọ́wọ́ ọkú kan eléyìí tí ó fẹ́ pa á níbi ìjàmbá kan eléyìí tí ó wáyé. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà síta.
Ẹ wo, àwọn mọ̀lẹ́bí kan náà ni wọ́n ti gbé ọ̀rọ̀ jáde ò ní ìpínlẹ̀ Ondo, bí wọ́n ṣe sọ pé ẹni tí ó jẹ́ igbákejì ọ̀gá àgbà ní ilé ẹ̀kọ́ girama, vice principal, eléyìí tí wọ́n sọ pé ó ṣàdédé dàwátì nílé ìtura kan ní ìpínlẹ̀ Ondo, ìlú Àkúrẹ́. Òun náà wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ti ṣẹlẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Ọlọ́run kó ṣàánú, kó má jà di àwátì.
Àmín o, àmínà.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí wà, tí ìròyìn ọ̀hún sì sọ wípé àwọn bandits ni wọ́n mà lọ kó àwọn 40 èèyàn eléyìí tí wọ́n jọ́sìn nínú mọ́sálásí kan o ní ìpínlẹ̀ Zamfara, tí wọ́n sì ti kó wọn lọ báyìí. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Ẹ wo wọ̀nyí àti àwọn ìròyìn míì tí a ti pe amọ̀ rẹ̀ kalẹ̀, òun náà ni àwo mọ̀ kà sí yín ní etí o, nítorí pé torí tiyín náà ni gbogbo àwọn ìròyìn eléyìí tí a bá kó wá, nítorí tọ̀dọ̀ tiyín ni tí kàn ní pé kẹ́yìn ó jókòó, kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ sì máa gbọ́ wa ní serere àti wẹ̀rẹ̀rẹ̀. Bí ó ṣe ẹ jẹ́ kẹ́mi ó mú kókó àkọ́kọ́ eléyìí tí ó jáde lábẹ́ nínú ìwé ìròyìn Nigerian Tribune, níbi tí ààrẹ ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu nílẹ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ẹ ti dá Àtíkù lóhùn wípé orílẹ̀-èdè Nàìjíríà ló mọ̀ tí ń gbẹ́wò ọ̀tún wọ̀ látàrí ètò ọrọ̀ ajé. Wọ́n nígbà tí ẹgbẹ́ òṣèlú PDP wà ń bẹ̀, àṣìlò òun náà lẹ lo ìjọba o, Iléeṣẹ́ ààrẹ náà ni wọ́n ti dá ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Àtíkù Abubakar, ní wọ́n ti dá lóhùn o látàrí bí ó ṣe sọ̀rọ̀ lórí ipò eléyìí tí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà wà. Iléeṣẹ́ ààrẹ náà ni wọ́n ti sọ̀rọ̀ léde tí wọ́n sì ń jẹ́ ó di mímọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ó máa ń gbìyànjú láti jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó gbé ẹ̀wù ọ̀tún wọ̀. Iléeṣẹ́ ààrẹ náà ni wọ́n sọ̀rọ̀ tí wọ́n sì ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo ọ̀rọ̀ tí Àtíkù sọ ohun, ó dàbí ìgbà tó jẹ́ pé ọ̀fẹ́ lòun ní o, yìí tó bá sì wu òǹkàlùkù òun náà ló lè rán ohun rẹ̀ lọ. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n jẹ́ ó di mímọ̀, wọn ni nínú ìgbésẹ̀ eléyìí tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń gbé láti jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tó ti burúkú jù tẹ́lẹ̀ kó má bàa bọ́ sí burújáì, òun náà ni ìgbésẹ̀ tá ààrẹ ń gbé o láti tún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Àtíkù Abubakar yẹn ní òòjọ́ Monday, òun náà ló sọ̀rọ̀ kan o láti ẹnu ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí ọ̀rọ̀ òròyìn tí wọ́n ti ń ṣe kìlọ̀kìlọ̀ wípé ẹ wo òṣì mọ̀ ti wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ebi ń pa àwọn èèyàn. Wọ́n ní kí àwọn ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n má sì sún àwọn ọmọ orílẹ̀‐èdè yìí, kí wọ́n má sún wọn kàn gírí o, kó má di pé ìwà tí ọ̀tọ̀ òun náà ni wọ́n mọ̀ wù. Lẹ́yìn èyí, ó sọ̀rọ̀ tó sì mú kò mú òkun ìwé ìròyìn tó sọ jáde wípé ẹ wo bórílẹ̀‐èdè Nàìjíríà bó ṣe ń bá lọ yìí, kó má di pé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ó tún gbé ìgbésẹ̀ láti gbé irú ìwọ́de tí wọ́n ṣe lásìkò EndSARS, wọ́n ó tún gbé jáde o, nítorí pé wọ́n ní the an hungry man is an angry man, a hungry man is an angry man. Wo bébí bá ń pààyàn, kò sí nǹkan eléyìí tí èèyàn ò lè ṣe. Wọ́n ní ebi tó wá gbogbo láwùjọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ó ti tó kí ìṣèjọba orílẹ̀-èdè yìí kí wọ́n wá ojútùú ìyẹn tó lóòrìn kí wọ́n wá sí o. Àtíkù òun náà ló sọ̀rọ̀ ọ̀hún tó sì ń jẹ́ di mímọ̀ wípé láàrin ọdún 2 eléyìí tí ìṣèjọba yìí tí wọ́n ti rò lóróyè, ó ní kò sí nǹkan kan eléyìí tá a tọ́ka sí wípé èèyàn ṣe téèyàn lè sọ wípé èèyàn jáwé olúborí lórí rẹ̀, bí kò ṣe pé ebi rèé o nígboro ayé, ebi máa ń pa àwọn èèyàn, tó sì jẹ́ pé àwọn èèyàn tẹ́ ẹ bá pàdé wọn lójú òpópónà báyìí, ẹ rẹ́ lómi tí ó rúnjú pọ̀, tẹ́ ẹ bá bí pé kí ló dé, yóò lè bímọ ní o, ebi ní o. Lẹ́yìn èyí, òun náà ni àwọn tó ń mójútó ètò ìròyìn ní agbọnú ti ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn àti ààtò, Báyọ̀ Ọ̀nànúgà, wọ́n ní ṣe bẹ́ẹ̀ mọ̀ pé sọ̀rọ̀ ó ní gbèsè ìsúnkùsí báyìí ìgbésẹ̀ gangan mọ̀ ní. Òun náà ló ṣe àpèjúwe ọ̀rọ̀ eléyìí tí igbákejì ààrẹ nígbà kan rí orílẹ̀-èdè Nàìjíríà tó sọ, tó ní ẹ wò bí ìgbà téèyàn fẹ́ mọ̀ ṣi àwọn èèyàn lọ́nà, òun náà ní gbogbo ọ̀rọ̀ tó sọ yìí. Ọ̀nànúgà ó jẹ́ ó di mímọ̀ wípé ẹ já fi ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ká fi wé ìgbà tí àwọn Àtíkù tí ẹ wà lóróyè, ṣé bí wọ́n ba gbogbo ẹ̀ jẹ́ ni, ibi ẹ̀ sì bá dédé ibẹ̀ náà ni àwa làwa ń tún ṣe yìí, tó sì jẹ́ pé àtúnṣe rẹ̀ òun náà níṣèjọba tó wà lóróyè yìí ní tí ó ṣe lọ́wọ́. Ṣùgbọ́n o ọ̀fẹ́ lóhùn, ibi ó bá sì wò lóhùn òun ni kó ràn lọ. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà òun nìkan náà làwòrọ̀ wípé ẹ wo ìgbà díẹ̀ òun náà ló kù tí wọ̀fà ó parí ẹ̀fà tí ẹrú tí ó sì gba òmìnira. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Ààrẹ ní ọmọ balẹ̀ sí orílẹ̀-èdè wa Nàìjíríà lónìí òbí o kó yá mú fìlà rẹ kó wá lọ kí bàbá káàbọ̀ bí bàbá bá ti ń dé sí orílẹ̀-èdè Nàìjíríà lónìí o. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún síta. Ìròyìn ọ̀hún ló sọ wípé ààrẹ Tinubu ni yóò balẹ̀ sí orílẹ̀-èdè wa Nàìjíríà lónìí lẹ́yìn ìsinmi ráńpẹ́ ọlọ́sẹ̀ 2 eléyìí tí bàbá ti lọ fún o. Ààrẹ Bọ́lá Tinubu ni wọ́n ti rò ó lọ́kàn wọn wípé wo ẹ jẹ́ ń padà sí iṣẹ́ jàre lẹ́yìn ìsinmi ọlọ́sẹ̀ 2 eléyìí tí bàbá ti lọ o, tí wọ́n ó sì padà sí ìlú Àbújá lónìí gangan o. Àtẹ̀jáde yìí ló di mímọ̀ nínú ọ̀rọ̀ yìí ló di mímọ̀ nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde o láti ọwọ́ agbẹnusọ fún ààrẹ ìyún Báyọ̀ Ọ̀nànúgà. Níbẹ̀ ló ti ń sọ wípé ààrẹ Bọ́lá Tinubu ló ti jẹ́ wípé òpin ìsinmi wọn mọ̀ títàn, tó sì jẹ́ wípé bàbá wọn padà sí ìlú Àbújá lónìí gangan o, òní ọjọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tí wọ́n kọ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti parí ìsinmi wọn o, eléyìí tí wọ́n lọ fún, tí wọ́n ti pìyàmọ́ ẹ̀ fún wọn láti bí ọjọ́ 4 oṣù kẹsàn-án oṣù tí ọdún tí a wà yìí gan ni bàbá mà ti lọ, tí wọ́n sì padà dé lónìí ọjọ́ 16.
Oṣù kẹsàn-án ọdún 2025 tí wọ́n ní bàbá padà sí ẹnu iṣẹ́ wọn ni o. Gbogbo àwọn iṣẹ́ ni wọ́n ṣe o. Ààrẹ Tinubu ló lọ sí orílẹ̀-èdè Faransé ní ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún 2025. Lára àwọn ìsinmi ọlọ́dọọdún bàbá ní níbẹ̀ ni wọ́n lọ o, tí wọ́n sì sọ wípé báwọn bá kúrò ní ilẹ̀ Faransé, àwọn ó tún gbà sí orílẹ̀-èdè UK, United Kingdom. Bẹ́ẹ̀ ni wọ́n ní bàbá ó ti rìnrìn àjò, ṣùgbọ́n ní ọ̀sẹ̀ tó lọ ní Paris, ààrẹ Tinubu ni wọ́n ní ìpàdé pọ̀ pẹ̀lú ẹni tí í ṣe ààrẹ ilẹ̀ Faransé, ààrẹ Emmanuel Macron, ní palace kan o. Níbẹ̀ ni wọ́n ti sọ àsọyépọ̀ gẹ́gẹ́ bí aládarí, tí wọ́n sì wọ àwọn kọ́kọ́rọ́ gbòógì eléyìí tí wọ́n lè ṣàmúlò rẹ̀ láti fi mú ìbáṣepọ̀ tó múnádóko láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Faransé, tí àwọn méjèèjì sì ní àjọṣepọ̀ àti àjọyépọ̀ wípé ẹ wò ó, orílẹ̀-èdè méjèèjì ni wọ́n tún bára wọn dòwò pọ̀, tí wọ́n sì bára wọn ṣọ̀rẹ́ dáadáa o, kí ìlọsíwájú àti ìdúródédé ọrọ̀ ajé kó túbọ̀ lè wà ní àwọn orílẹ̀-èdè méjèèjì o. Tí ẹ bá rántí, tẹ̀ gbàgbé wípé ní ọjọ́ 4 oṣù kẹsàn-án, òun ni ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ ló mọ̀ fi ọ̀rọ̀ ọ̀hún léde wípé ààrẹ Tinubu ni yóò rin ìrìn àjò lọ sí òkè òkun o láti lọ ṣe ìpàdé, àti wípé kí bàbá lè lọ fún ìsinmi ọlọ́dọọdún wọn. Ààrẹ Tinubu ló kúrò ní Àbújá ní ọjọ́ 4 tí ó sì mórílé Yúróòpù. Láti pàṣẹ bẹ́ẹ̀, bàbá lọ sí àwọn ìlú mìíràn, ó sì lo odidi ọjọ́ 10 gbáko fún ìsinmi rẹ̀ gẹ́gẹ́ bí ara ìsinmi ọlọ́dọọdún rẹ̀ eléyìí tó yẹ kó ní ní ọdún 2025. Ààrẹ Tinubu òun ló lo àwọn àkókò díẹ̀ ní ilẹ̀ Faransé àti orílẹ̀-èdè UK, tí ó sì jẹ́ wípé òní gangan ni bàbá ó padà sí orílẹ̀-èdè Nàìjíríà, pápákọ̀ òfurufú tó wà nílùú Àbújá, láti lọ kí bàbá káàbọ̀. Ó bí òkóyà gbàṣẹ ọ̀rẹ́ wọ̀ Àbújá yá. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún síta, ẹmu kẹsìrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni mo wà. Níbẹ̀ ni ìròyìn eléyìí ló ti jáde o láti àkàtà ẹgbẹ́ òṣèlú PDP, tí wọ́n sì ń jẹ́ ó di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP kò tí ò kú o, lákọ òun náà la wà bí ọ̀tá. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn ọ̀hún. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ní ọjọ́ Ajé àná, òun náà ni wọ́n mọ̀ ti da ìròyìn kan nù gẹ́gẹ́ bí àwọn kan bí wọ́n ti ń gbé kiri wípé níṣe ni ẹgbẹ́ òṣèlú PDP ló ti dohun ìgbàgbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní kò sí ń tọ́jọ́ o. Ẹgbẹ́ òṣèlú PDP ó sì jẹ́ ọ̀kan pàtàkì nínú ẹgbẹ́ eléyìí tó láàmìlaka jù ní ilẹ̀ adúláwọ̀. Ó ní ẹgbẹ́ òṣèlú ọ̀hún lẹ wá sọ pé kú, kò mọ̀ sí nǹkan kan tọ́jọ́, bó tilẹ̀ jẹ́ pé Àtíkù Abubakar, ẹni tí ó ti ṣe igbákejì ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú ọ̀hún, ìyẹn ó ti fi ẹgbẹ́ òṣèlú náà lẹ̀ báyìí lọ́wọ́ tá a wà yìí, tó sì jáde dupò lábẹ́ àsíá náà lọ́dún 2019 àtọ́dún 2023 gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ṣùgbọ́n Àtíkù ọ̀hún òun náà ló mọ̀ ti fi ẹgbẹ́ òṣèlú náà lẹ̀. Kódà ẹni tó náà ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, Sẹ́nitọ̀ David Mark, òun náà ló náà mọ̀ tún ti fi ẹgbẹ́ òṣèlú náà lẹ̀. Mínísítà fún olúùlú wa Àbújá, Ọ̀gbẹ́ni Nyesom Wike, tóun náà ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ ní tó fi dìgbà kan rí jẹ́ gómìnà ìyẹn ní ìpínlẹ̀ rẹ̀ fún ọdún 2 gbákogbáko, òun náà ni òun náà ò ṣe inú ilé bẹ́ẹ̀ ni kò sòde o, nítorí pé ó bọ́ síta gbangba náà ló ń sọ pé ìṣèjọba Bọ́lá Tinubu òun náà ni ó dóróyè tó bá tún di sáà ẹlẹ́ẹ̀kejì lọ́dún 2027. Ọgbọ́n ọ̀rọ̀ yìí òun náà ni àwọn èèyàn ní ẹ wá tò pọ̀ tí wọ́n sọ wípé ẹgbẹ́ òṣèlú PDP ó ti kú. Ẹni tí ó jẹ́ olùgbaninímọ̀ràn lórí ọ̀rọ̀ ìdájọ́ àti ìgbẹ́jọ́ nínú ẹgbẹ́ náà, Ọ̀gbẹ́ni Kamaldeen Ajibade SAN, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ tó ní ẹgbẹ́ òṣèlú tẹ́ ń wò yìí, wọ́n ti bẹ̀rẹ̀ láti máa ṣe àwọn àtúnṣe eléyìí tí ó jẹ́ kí ẹgbẹ́ ọ̀hún kó rẹ́sẹ̀ walẹ̀ dáadáa, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ náà ni ò ní ọ̀rọ̀ òṣèlú ní òye àwọn tí ò sì yé, òun náà ni wọ́n ń bu ẹnu àtẹ́ lu ẹgbẹ́ òṣèlú PDP. Àjíbádé òun náà ló sọ̀rọ̀, ó ní bá a bá sọ wọ́n ní ṣé tí Àtíkù àti àwọn míì tí wọ́n bá kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyún tí wá sọ pé ẹgbẹ́ òṣèlú náà ti kú. Ó ní rárá o, kò sí nǹkan kan tó jọ ẹgbẹ́ òṣèlú ó ju èèyàn kan lọ. Àtíkù àti àwọn tẹ́ ẹ rí tí wọ́n kúrò yìí, nítorí tí wọ́n jẹ ni, kìí ṣe torí ẹgbẹ́ òun náà ni wọ́n fi kúrò. Bẹ́ẹ̀ èèyàn kan bá wá kú o, ìyẹn ò tí ì sọ pé ẹgbẹ́ òṣèlú ó ti túkà, nítorí pé àwọn tó ń mójútó bí ọwọ́ ọ̀ṣẹ́ bó ṣe ń yá sí wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú náà. Wọ́n ní tá a bá wá sọ àwọn ẹgbẹ́ míì
Tó sì jẹ́ pé àwọn náà wọ́n ní ìṣòro tọ̀dọ̀ wọn, sẹ́ẹ̀sọ̀ páwọn náà wọ́n ti kú ni. Ṣùgbọ́n a fẹ́ fi dá yín lójú wípé ẹgbẹ́ òṣèlú PDP tẹ́ ń wòye digbí òun náà lọ́wọ́ àbí ọ̀tá. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn náà.
Ẹ̀yin tẹ́ ń lọ sí ilẹ̀ mímọ́ tẹ́ ń sá, ẹ yé sá lọ, ẹ yé jápa kẹgbalẹ̀ mímọ́, bóyá Mẹ́kà àbí Jerusalem sá o. Mínísítà kan ní olúùlú ilẹ̀ wa Àbújá, òun ló mọ̀ ń ṣe ìkìlọ̀ tako àwọn tó máa ń jápa tí wọ́n bá ti lọ sí ilẹ̀ mímọ́ o. Mínísítà fún ọ̀rọ̀ ìpínlẹ̀ ní olúùlú ilẹ̀ wa Àbújá yún Ìyáàfin Mariya Mahmood Bunkure ló mọ̀ sọ̀rọ̀ yìí léde gẹ́gẹ́ bí ó ní, ẹ wò ó, ẹ̀yin onígbàgbọ́, ẹ̀yin ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì tẹ́ ń lọ sí ilẹ̀ mímọ́ Jerusalem, eléyìí tó jẹ́ pé ẹ̀ ń lọ sí Israeli àti ní Kingdom of Jordan, ó ní ẹ wò ó, ẹ yé sá lọ mọ́ o bí ẹ bá ti lọ sí ilẹ̀ mímọ́. Ó ṣe ìkìlọ̀ yìí fún wọn wípé kí wọ́n fi ìwà kan yàgò fún ìwà pé wọ́n ń sá lọ o. Ó sì sọ lọ́wọ́ òkè, ó ní ẹ lọ ṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà bẹ́ẹ̀ pẹ̀lú ìwà ọmọlúàbí. Nígbà tí ó sọ̀rọ̀ yìí, ó sọ lásìkò tí wọ́n ń ṣe ayẹyẹ ìdágbére ṣáájú ọjọ́ tí wọ́n lọ sí ilẹ̀ mímọ́ ọ̀hún fún àwọn tí wọ́n ti ṣetán o láti lọ sí ilẹ̀ mímọ́ Jerusalem, àwọn tí wọ́n tó 42, 142 ni wọ́n fẹ́ lọ sí ilẹ̀ mímọ́ ọ̀hún. Nígbà tí Mahmood tó ń rọ̀ wọ́n, ó ní ẹ jẹ́ aṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà ní orílẹ̀ ní ibi tí ẹ̀ ń lọ o, ẹ sì rí wípé ẹ wò ó, ẹ má jẹ́ kí composure yín àti steeze yín bàjẹ́ o, ẹ má bójú wa jẹ́ ní ilẹ̀ mímọ́ eléyìí tẹ̀ ń lọ o. Níbẹ̀ ló ti sọ̀rọ̀, ó ní oríṣiríṣi ọ̀nà ni wọ́n ti ń gbé kalẹ̀ báyìí láti fi máa mú àwọn tí wọ́n bá ń sá o, wípé ẹ wò ó, ẹ má ṣe sá lọ mọ́ o. Bí àwọn èèyàn bá ti dé orílẹ̀-èdè mímọ́ Jerúsálẹ́mù, wọ́n ní àwọn èèyàn á máa gbabẹ̀, wọ́n á máa jápa gan-an ni o. Ó rántí wípé orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ ibi tí a ti ń gbàdúrà, tó sì ti yẹ kí a ti máa gbàdúrà fún Ààrẹ Bọ́lá Tinubu àti ìṣèjọba wọn o. Ó ní ibẹ̀ gan ló yẹ ká ti máa bu iyì, ká sì máa gbàdúrà fún orílẹ̀-èdè wa Nàìjíríà o. Ṣé bí gbogbo ẹni tó bá fẹ́ rere Jerusalem yóò ṣe rere o, òun ni wọ́n wí o. Ó ní ẹlẹ́ṣù jìnnà, èṣù tí ń jẹ́ ẹmọ ní lọ́kàn wípé kẹ́ ẹ máa sá lọ o tẹ́ ẹ bá ti dé orílẹ̀-èdè àjèjì tẹ́ ẹ ń lọ lọ́hùn-ún. Ó ní eléyìí ó léwu fún wa torí pé ó ń borúkọ orílẹ̀-èdè wa Nàìjíríà jẹ́ ni. Ìmọ̀ràn yìí ẹ gbà á yẹ̀wò kẹsì wò ó dáadáa. Wọ́n ní ìjọba àpapọ̀ ni wọ́n ti ń gbé gbogbo akitiyan wọn o láti rí i wípé gbogbo wà pálapàla bẹ́ẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà òun ló mà di ohun àfisẹ́yìn o tí eégún fi ṣọ o. Ẹni tí ṣe adelé fún adarí àgbà fún àwọn àjọ tí ó lọ sí ilẹ̀ mímọ́ ní ìlú Àbújá, Gloria Dandam, òun náà sọ̀rọ̀. Ó ní ẹ wò, ìjọba ò fẹ́ wọn ò fẹ́ fẹ́ kúfẹ́, wọn ò sì gbàgbà kúgbà o fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sá lọ bẹ́ẹ̀ bá ti délẹ̀ mímọ́ Jerúsálẹ́mù. Ilẹ̀ mímọ́ ò ń tẹbi tẹ́ ti mọ́ sá lọ o. Tó bá ti rò ó pin wípé bí n bá ti débẹ̀, ó ti pílánì ayé ẹ láti lé pé bí n bá ti débẹ̀, ẹ wò ó, mọ́ bá ti ní àwọn lọ òkè Jọ́dánì báyìí, èmi ọkàn gbà á sí òkè tọ̀hún ni o. Wọ́n ní ilẹ̀ mímọ́ ń ṣebi tó ti mọ́ sá lọ o. Ẹ rántí wípé Ọlọ́run là ń lọ ń sìn, orílẹ̀-èdè Nàìjíríà sì náà là ń ṣojú o. Ẹ má bójú orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ lókè òkun tẹ́ ẹ̀ ń lọ o. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún síta, ẹ̀mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Kó tó di pé a máa tẹ̀ wájú, ẹja dé ẹ̀ka ìpolówó ọjà wa. Lẹ́yìn èyí, ìròyìn yóò sì máa tẹ̀ sọ́wọ́ wájú. Ẹ kú kalẹ̀.
Àwa yìn ọ́ Ọlọ́run wa Jésù, àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àpapọ̀ ẹgbẹ́ onígbàgbọ́ tòkè ò ń sọpẹ́ lọ́wọ́ Olúwa fúnre kàǹkà tó gbé káwa mọ́lé Federal University of Agriculture and Technology Òkè FUNATO. Ọpẹ́ wa gbọ́dọ̀ pọ̀ nítorí pé oore yìí pọ̀. Adúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódòdẹ, Senator Abdulfatai Buhari, Ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Gbádégẹṣin, ọmọ Mọ́ríyébá, ọmọ Joseph Taylor, aṣojúṣòfin Oyèṣínà Oyèdèjì ó ṣàì. A sì dúpẹ́ lọ́wọ́ mínísítà ètò ẹ̀kọ́ Túnjí Aláùsá. Gbogbo yín pátá lẹ ṣeun púpọ̀ púpọ̀. À ń láǹfààní tá a ní láti kí ẹni wa olóríire pókú oríire, Ọ̀jọ̀gbọ́n Jacob Babayẹmí, gíwá àkọ́kọ́ yunifásitì FUNATO, Ọ̀gbẹ́ni Mohammed Ọláìyá, registrar, Ọ̀mọ̀wé Kọ̀sìn Pópóọlá, bursar, Ọ̀mọ̀wé Ganiu Adigun, librarian. Ẹ kú oríire, àṣeyọrí lẹ́ ó ṣe, ẹ ò ní kùnà lórúkọ Jésù Kristi. Àpapọ̀ ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi tòkè o ló ń kí yín lábẹ́ alága Venerable Oye Adésínà àtakọ̀wé BS Ayọ̀láìwọlá. Gbogbo ẹgbẹ́ ọmọlẹ́yìn Jésù Olùgbàlà ló ń kálelúyà nítorí FUNATO.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni ìrántí bàbá wa Ẹnjiníà Sunday Adéwálé Ọ̀jẹ̀túndé Àkànjí, ọmọlé Onímọ̀ọ́bà Òkèlè àti ilé baálẹ̀ Mọ́yà Ìṣà Òkè O. Òní yìí gan-an ló pé ọdún 6 eléyìí tí bàbá ti dágbére fáyé pódìgbà ó ṣe. Bàbá onínúure máa gbọ́rùn sọ wa Ẹnjiníà Sunday Adéwálé Ọ̀jẹ̀túndé Àkànjí, ọmọlé Onímọ̀ọ́bà Òkèlè àti ilé baálẹ̀ Mọ́yà Ìṣà Òkè O. Òní yìí gan-an ló pé ọdún 6 eléyìí tí bàbá ti dágbére fáyé pódìgbà ó ṣe. Bàbá onínúure máa gbọ́rùn sọ̀hún, máa gbọ́rùn sòkò lálákejì. Ọ̀pọ̀ ọmọ àti ọmọ ọmọ náà ló ń ṣe lédè lẹ́yìn rẹ̀, bàbá tó ń dúró tọmọ nígbà ṣòro. Súnrẹ́ o bàbá onínúure. Olùkéde gbogbo ọmọ tí bàbá fi sáyé lọ, Gabriel Ọ̀jẹ̀túndé Káyọ̀dé, fún gbogbo ẹbí lápapọ̀. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Àpapọ̀ àwa baálẹ̀ àrọ̀ mẹ́wẹ̀ẹ̀wá nílùú Òkè O ń kí ọ̀jọ̀gbọ́n Jacob Babayẹmi kú oríire ìyànsípò wọn gẹ́gẹ́ bí alákòóso àgbà, vice chancellor, fún ilé ẹ̀kọ́ gíga Federal University of Agriculture and Technology, Òkè O. Bákan náà là ń dúpẹ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè yìí, Sẹ́nitọ́ Bọ́lá Ahmed Tinubu GCFR, ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Gbádégẹ̀sìn, Sẹ́nitọ́ Fatai Buhari, Ọ̀nàrẹ́bù Oyèdèjì, Ọ̀nàrẹ́bù Musbau Azeez, Ọ̀nàrẹ́bù Hakeem Mustapha, alága ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ Òkè O, àti gbogbo ọmọ Òkè Ògùn lápapọ̀ fún àṣeyọrí aláìlẹ́gbẹ́ yìí. Òkè Ògùn á gbè wá o. Olùkéde, High Chief Rafiu Gbọ́lágadé Òkunlọ́lá Abiola kejì, aláṣẹ àti ìṣíà Òkè O, High Chief Kazeem Afọlábí Ààrẹ Owó, Baálẹ̀ Gbọ́njẹ̀ Òkè O, High Chief Gbóyèládé Ọládèjì Akíntọ́lá, Baálẹ̀ Òlèlè Òkè O, High Chief Salau Lawal Adéjùmọ̀, Baálẹ̀ Ọ̀gán Òkè O, Chief Iroko Michael Olúgbénga, Baálẹ̀ Bòdè Òkè O, Chief Rahim Rafiu Adelani, Baálẹ̀ Òkè Ògùn Òkè O, Chief Oseni Musbau, Baálẹ̀ Àlúbọ̀ Òkè O, Chief Adùnọ́lá Rahim Lawal Oyèmọ̀nlá, Onímọ̀bà àti Ìmọ̀bà Òkè O, Chief Bashiru Oyeniyi Ọláìfá, Baálẹ̀ Ìsẹ́mi Òkè O. Àwọn àgbàládùra wípé oríire ọ̀hún yóò bá wa kalẹ̀ o, àmín. Ẹ káàbọ̀ padà láti ojúde ọjà. Ajímọ̀nà ìròyìn ó ń tẹ̀sí ọwọ́ iwájú bí a ti kọ̀wé rẹ̀. Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni mo sì wà. Níbẹ̀ ni àwọn àjọ tó ń forúkọ àwọn èèyàn sílẹ̀ fún ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n ti gbé léde o wípé ó ti wá hàn gbangba báyìí wípé àwọn obìnrin àwọn náà ò dúró mọ́ o, nítorí pé nínú àwọn tó ti forúkọ sílẹ̀, obìnrin òun náà ló sì ń léwájú lásìkò eléyìí tí a wà yìí. Àwọn àjọ INEC, the Independent National Electoral Commission, òun náà ni wọ́n ti gbé ìgbéléwọ̀n rẹ̀ jáde wípé nínú àwọn tí wọ́n lé ní 500, 509,929 eléyìí tí wọ́n ti fi orúkọ sílẹ̀, wọ́n jẹ́ ó di mímọ̀ wípé àwọn obìnrin òun náà ni wọ́n ń léwájú o, ìyẹn ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ alága fún àwọn tí ń fi orúkọ èèyàn ọ̀hún sílẹ̀ fún àjọ ọ̀hún, Sam Olúmẹ́kùn náà ló sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé inú àwọn dùn ó báwọn èèyàn ṣe túyáyá túyàyà láti wá fi orúkọ sílẹ̀, yálà lójú òpó ayélujára àbí lójúkojú eléyìí tí wọ́n ń ṣe. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ náà ló ti ṣe àyàn àlàálẹ̀ rẹ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ìdá eléyìí tó lé ní 50 ẹyọ kan, 51.883, òun náà ni àwọn obìnrin eléyìí tí wọ́n ti fi orúkọ sílẹ̀, wọ́n ní tí wọ́n fi àkọọ́lẹ̀ rẹ̀, tí wọ́n sì ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn obìnrin ọ̀hún òun náà ni wọ́n ń túyáyá túyàyà láti wá fi orúkọ sílẹ̀ lásìkò eléyìí tí a wà yìí. Nígbà tí wọ́n ṣe àlàálẹ̀ rẹ̀ dáadáa, nínú àwọn èèyàn tí wọ́n lé ní 500, 509.929, 509,929 tí wọ́n sọ pé wọ́n wá forúkọ sílẹ̀, wọ́n ní 229,758 òun náà ló jẹ́ obìnrin lọ́kùnrin,
Tí àwọn obìnrin sì jẹ́ 280,171. Eléyìí náà ló sì fi hàn wípé àwọn obìnrin orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà wọn dúró wò mọ́ o. Kódà wọ́n ní àwọn ọ̀dọ́ òun náà ni wọ́n jẹ́ ìdá 74 eléyìí tí àwọn náà ti jáde tí wọ́n ti wá fi orúkọ sílẹ̀ láàrin ọdún 18 sí ọdún 34. Òun náà ni wọ́n sì jẹ́ akẹ́kọ̀ọ́ tó jẹ́ pé gbogbo wọn òun náà ni wọ́n túyáyá túyàyà láti wá fi orúkọ sílẹ̀ nínú àkọọ́lẹ̀ eléyìí tí wọ́n wá ṣe ọ̀hún. Wọ́n ní àwọn obìnrin òun náà ni wọ́n pọ̀ jù nínú àwọn tí wọ́n wá ń forúkọ sílẹ̀ ọ̀hún. Ìtura so ti fowókọ́lẹ̀ kí wọ́n náà kó o tún lọ kún wọn.
Ẹ nà Ah, mo ti fowókọ́lẹ̀.
O ti fowókọ́lẹ̀. Àyìn náà ní tẹ́ fi pọ̀ jù wá lọ náà nù. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin náà mọ̀ wo, inú mi dùn pé àwọn ọ̀dọ́ ìròyìn tí mò ń gbọ́ yẹn, inú mi ń dùn wípé àwọn ọ̀dọ́ ní forúkọlẹ̀.
Ẹ nà, àwọn ọ̀dọ́ fẹ́ jára wọn gbà ní. Wọ́n sọ pé wọ́n là ti ṣe tán, àwọn ọ̀dọ́ ti jí gírí.
A ti ṣe tán báyìí.
Wọ́n láwọn ò sùn mọ́.
Ah, ó better.
Wọ́n lẹ́ni tó bá sùn, ìyẹn ni pé nǹkan ti ṣe.
Ok, oló ti gọ rẹ̀. Ẹ tó bá sùn ló gọ rẹ̀.
Ẹ tó sùn ló gọ Èyí ò gbọ́dọ̀ sùn, bó bẹ́ẹ̀ sùn tó bẹ́ẹ̀ gbé sẹ́yìn kúnlé ẹ̀ wò ó.
Ẹ tó bá sùn ló gọ̀ ọ́. Wọ́n gbé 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 nì.
Ah, wọ́n bá ti fẹ́ gbé, pariwo gbé gbé gbẹ́rù gbẹ́rù.
Ok o.
Yóò sáré gbé ni. Inú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé ẹgbẹ́ òṣèlú PDP lọ́mà ti gbáradì tí wọ́n sì ti ṣetán báyìí fún ìpàdé gbogbogbò eléyìí tí wọ́n ti pìyàmọ́ fún wípé yóò wáyé ní ìlú Ìbàdàn, tí wọ́n sì ń ṣèlérí, tí wọ́n fi ọwọ́ sọ àyà wọn wípé ẹ wò ó, ẹgbẹ́ òṣèlú PDP ni ó gbàjọba, power ni ó gbàjọba nígbà tí ó bá di gbogbogbò eléyìí tí ó wáyé ní ọdún 2027.
Ok o.
Àwọn ẹgbẹ́ òṣèlú PDP, People's Democratic Party, òun ni wọ́n mà ti sọ̀rọ̀ tí wọ́n sì ti fohùn léde o wípé àwọn ti ń gbáradì ṣáájú ìpàdé eléyìí tí wọ́n ti pìyàmọ́ fún ọjọ́ 15 àti ọjọ́ 16. Ìyún ni pé àwọn ẹgbẹ́ ọ̀hún eléyìí tí wọ́n ti pìyàmọ́ fún oṣù kọkànlá, wọ́n ní àwọn ti ń ṣiṣẹ́ báyìí o, àwọn ò sì sùn. Eléyìí tí wọ́n ní yóò wáyé ní ìlú Ìbàdàn tó jẹ́ pé gbogbo lé ní òkun fọ́fọ́ o níbi ìpàdé ọ̀hún. Níbẹ̀ wọ́n ti sọ wípé ẹ wò ó, ibi ìpàdé ọ̀hún gan ni ó ti dàbí wípé á tún ẹgbẹ́ òṣèlú PDP kó jáde bí ọmọ tuntun ni o, á tún lọ́ọ̀ṣì lọ́jọ́ ni o níbi ìpàdé ọ̀hún eléyìí tí wọ́n ti sọ. Wọ́n ní ṣáájú ètò ìdìbò eléyìí tí ó wáyé ní ọdún 2027. Nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá, akọ̀wé àgbà fún ẹgbẹ́ ọ̀hún, Ọ̀nàrẹ́bù Débọ̀ Ológúnàgbà, ló sọ ọ̀rọ̀ ọ̀hún pé àwọn ti yọ àwọn ẹgbẹ́ o eléyìí tí í ṣe ìgbìmọ̀ fún ìpàdé gbọ́ ọ̀hún. Wọ́n ní wọ́n sì ti yan àwọn ọmọ ẹgbẹ́ bíi 11, subcommittees, eléyìí tó jẹ́ pé wọ́n mójútó lílọ bíbọ̀ o. Wọ́n ní àwọn kan wà, ètò ààbò wọ́n yàn wọ́n fún, àwọn míì ọkọ̀, àwọn míì gbé bí a ṣe gbé gbogbo ẹ̀ tí gbogbo àwọn ìwé ìròyìn ó sì gbé o, tí ó fi já lálá tí ó kanlẹ̀ dò. Wọ́n ní àwọn míì wà tí wọ́n yàn fún ọ. Wọ́n ní oríṣiríṣi ni wọ́n ti yan àwọn èèyàn fún o láti ṣiṣẹ́ takuntakun ṣáájú ọjọ́ ìpàdé ọ̀hún. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní ìpàdé yìí ní ó tún ọkàn ẹgbẹ́ òṣèlú PDP ṣe o, tí ó sì jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kí ó mọ̀ wípé àwọn sì ní àyè kan o eléyìí tí ẹgbẹ́ òṣèlú PDP tó lè fi ṣiṣẹ́ dáadáa o ju ẹgbẹ́ òṣèlú eléyìí tó wà níta lọ yìí. Ẹgbẹ́ òṣèlú tí wọ́n ṣàpèjúwe wípé ó jẹ́ ẹgbẹ́ òṣèlú tó ti kùnà, failure ni wọ́n pe ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Wọ́n ní ẹgbẹ́ àwọn o, ó wà fún ìṣèjọba àwa ara wa, ó sì wà fún ìṣèjọba eléyìí tó ní ààtò tí ó sì ní ọ̀nà láti bá àwọn ènìyàn dọ́rẹ̀ẹ́. Wọ́n ní gbogbo èsì eléyìí tí ìpàdé tí ó wáyé nílùú Ìbàdàn tó bá mú wá, wọ́n ní ìyẹn ní ó sọ wípé ẹgbẹ́ òṣèlú PDP wà lórí ilẹ̀ tí wọ́n fi ẹsẹ̀ múlẹ̀ dáadáa o láti gba ìjọba níbi ìbò gbogbogbò tí ó wáyé ní ọdún 2027. Gẹ́gẹ́ bí Débọ̀ bó ṣe sọ o, ó sọ̀rọ̀ ọ̀hún. Débọ̀ ó tún tẹ̀ wájú, ó ṣe ìkìlọ̀ wípé ẹ wò ó, ẹ má jẹ́ á gbọ́ wípé ojú òpó mọ̀dá o tó bá di ibi ìbò ọdún 2027. Ó sọ ọ́ lóhùn òkè, ó ní ẹyọ lọ ṣàmójútó kí ni ẹ̀rọ ta fi ń tẹ̀ka tẹ́ fi ń ka gbogbo òbò òun, àfẹ́ gbọ́ pé kò ṣiṣẹ́ o. Ó ní bí àwọn POS machine ṣe ń ṣiṣẹ́ àti ATM bó ṣe ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, bẹ́ẹ̀ ni ẹjọ́ òun náà ṣiṣẹ́ o. Ẹ má sọ pé kinní kan ṣe o, kò má gbá àgbọ́pá àgbọ́pọ̀ o. Ó ní ẹjọ́ ṣiṣẹ́ o nígbà òun kọ́ má di wípé ẹ máa sọ wípé kinní kan mọ̀ ṣe ni ọmọ tí ẹ ojú òpó mọ̀ fẹ́ lọ ni ọmọ dàrú ni. Ó ní àwọn Fẹ́ràn o, àwọn ò sì fẹ́ nǹkan kan, gẹ́gẹ́ bí Débọ̀ ṣe sọ o. Ó sì sọ fún gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní ẹ̀yin ẹ máa wò ó, ìpàdé tí ẹgbẹ́ òṣèlú PDP ti pínyàmọ́ o tí ó wáyé nílùú Ìbàdàn, ó ní ẹ rí wípé àtúnyáyá sì túyàyà ni, yóò sì sọ wípé ẹgbẹ́ òṣèlú PDP ló ní power ní ọdún 2027. Ológun àgbà ló sì sọ̀rọ̀ ọ̀hún lédè o, tó sì sọ wípé àwọn ti gbáradì digbidigbí báyìí fún ìpàdé ọ̀hún láti gba ìjọba fún nínú ètò ìdìbò ọdún 2027 eléyìí tí ó wáyé. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà, ẹ lọ́ọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ẹ jáde ojú ọjà lẹ́ẹ̀kan sí i, tá a bá padà dé, àjímúnà ròyìn ó ń tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ̀kú kalẹ̀.
Ìwájọ́ wa ẹ̀yin dá. Ẹ jẹ́ àgbà káàdì ìdìbò yìí o, ìwájọ́ wa ká máa ẹ̀ jáfara. Ó ní ẹ ààyè ìwájọ́ wa máa tẹ̀tí òun lágbára sí kò sẹ́, gbogbo àná ló yẹ kájọ gbé. Gbogbo ọmọ bíbí àtolùgbé ìjọba àbílẹ̀ wàá jọ̀wọ́ ẹ tẹ́tí sí ọ̀rọ̀ síni létí látọ̀dọ̀ aṣojú wa nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, Honourable Anthony Ògúnṣọlá, tó ní ọmọ bíbí àtolùgbé ìjọba ìbílẹ̀ wàá jọ̀wọ́, bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ pọ́mọ ọdún 18 ni tàbí ó ti yà tàbí káàdì rẹ̀ ti sọnù, bóyá ìṣípò padà lọ síbòmíín ni, lọ gbà á. INEC ti ṣètò látọjọ́ 18 oṣù kẹjọ ìdè lónìí má fò ní dọ̀là. Ọmọ wa ni o, Ògúnṣọlá.
Àìgbò kẹ́gùn.
Anthony ń kẹsẹ̀ gbọ́, ó ní àgbà káàdì kó yànjú yekete. Honourable Anthony Ogunṣọlá, member, Ọ̀yọ́ State House of Assembly, ló ní gba káàdì yìí kó lè dìbò fẹ́ni tó wù ọ́.
Ẹ káàbọ̀ padà, ìròyìn ó sì ń tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ̀yin náà gbé ìpolówó yín wá kí a bá yín polówó ẹ̀, kí ajé kó sì búgbàjẹ́. Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà o. Níbẹ̀ ni Oyèbánjí ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti ń jẹ́ ó di mímọ̀, tó sì ń jẹ́ kó sọ fún àwọn ará olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun wípé tẹ́ ẹ báyìí lè dìbò yàn mí, ó ní ìdàgbàsókè eléyìí tó lóòrìn náà lòun ó mú bá ìpínlẹ̀ Ọ̀ṣun o. Ẹni tí òun náà ń gbèrò láti jáde dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, nínú ètò ìdìbò gómìnà eléyìí tó ń bọ̀ lọ́dún 2026, Honourable Bọ́lá Oyèbánjí, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ lánàá òde yìí látàrí ibi ìdàgbàsókè eléyìí tó lòrìn bí ó ṣe gba ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n bá lè fún òun láàyè láti tukọ̀ ìpínlẹ̀ náà. Oyèbánjí náà ló sọ̀rọ̀ ìdánilójú yìí pẹ̀lú àwọn oníwèé ìròyìn lẹ́yìn ìgbà tí ó ń lọ káàkiri àwọn ìjọba ìbílẹ̀ eléyìí tó wà ní ìpínlẹ̀ náà. Níbẹ̀ náà ló sì ti ń jó di mímọ̀ wípé ó ṣe ní láàánú o, àwọn ipò eléyìí tó ń bá àwọn ìjọba ìbílẹ̀ ọ̀hún. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ẹni tí ó jẹ́ adarí fún iléeṣẹ́ National Inland Waterways Authority ní wà, òun náà ló sọ̀rọ̀ ọ̀hún tó sì ń jó di mímọ̀ wípé lásìkò eléyìí tóun wà yìí, tóun lọ káàkiri gbogbo ìjọba ìbílẹ̀ eléyìí tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, òun náà lòun ti rí o wípé ah, ó lágbára o, àwọn ibi tó yẹ kí ọwọ́ ìjọba ó dé tọwọ́ ìjọba ò dé, òun náà ni ó ṣe ní láàánú, tó sì ń fi yé gbogbo àwọn ará olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀ wípé bóun ti wà yìí, òun yóò mú ètò eléyìí tó lóòrìn, òun ó mú bá ìdàgbàsókè tóun bá ìfilẹ̀ tẹ́ ẹ bá ilé fóun láàyè tóun tukọ̀ ìjọba ìpínlẹ̀ náà. Ó láwọn ó ṣiṣẹ́ takuntakun láti jẹ́ kí àwọn ènìyàn tí wọ́n dìbò kí wọ́n lè rí i pé èèyàn táwọn dìbò fún, ẹni tó ṣe é finú tán tó sì ṣe é fẹ̀yìntì ni. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Daily Post náà ní eléyìí wà o, níbi tí ẹgbẹ́ òṣèlú ADC ti sọ̀rọ̀ léde. Wọ́n ní à ń fòpin sí bàbá àṣàlẹ̀ àti wípé à ń fi owó ṣe òṣèlú. Gbogbo ẹ̀ báyìí lẹ́gbẹ́ òṣèlú ADC ó fòpin sí o. Àwọn ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ni wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n sì ti tún ìfarajìn wọn ṣe o, wípé a tún ohun tí í ṣe bàbá àṣàlẹ̀ ká o, pé à ń fowó ṣe òṣèlú àbí wípé à ń dúnàádúrà lórí òṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà o.
Akọ̀wé fún ẹgbẹ́ náà, Rauf Arẹ́gbẹ́ṣọlá, ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan eléyìí tí àwọn ẹgbẹ́ kan tí wọ́n kóra wọn jọ, tí wọ́n pe ara wọn ní Conscience Forum. Níbẹ̀ ni wọ́n ti ń kí àwọn ọmọ ẹgbẹ́ tuntun káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú ADC, tí ẹni tí ṣe mínísítà náà, ìyún tí ó jẹ́ akọ̀wé nínú ẹgbẹ́ òṣèlú ADC, tó ti sọ̀rọ̀ wípé ẹgbẹ́ òṣèlú ADC wà o láti wọnú ayé àwọn èèyàn, láti bá wọn sọ̀rọ̀ gbogbo ohun tí ó bá da, láti ṣe àwòtán rẹ̀. Ẹgbẹ́ òṣèlú ADC, ó ní kò mà dàbí àwọn ẹgbẹ́ míì lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ó ní kò ń ṣe ẹgbẹ́ tẹ̀yìn èèyàn rò bẹ́ẹ̀ ni. Ẹgbẹ́ òṣèlú ADC ó jẹ́ ẹgbẹ́ tó jẹ́ pé ó mọ̀ yàtọ̀ gbégédé nínú gbogbo ẹgbẹ́ eléyìí tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ó ní ẹ̀yin ẹ máa wò ó, nígbà tí ọmọ ẹgbẹ́ eléyìí tí wọ́n bá fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lónìí, ó ní ẹ rí wípé ọ̀rọ̀ tí ó bá fèsì gan, ẹ rí pé gbogbo ohun tó ń jáde látẹnu rẹ̀ ó yàtọ̀ gbáà sí gbogbo ẹgbẹ́ ìyókù. Ọ̀tọ̀ ní ìlànà ọ̀tọ̀ lẹ́gbẹ́ òṣèlú ADC gbé dání. Ó ní ẹgbẹ́ òṣèlú ADC ó jẹ́ ẹgbẹ́ eléyìí tó ní ìfarakínra pẹ̀lú àwọn ènìyàn. Ó ní tẹ́ bá wò ó dáadáa o, ẹgbẹ́ òṣèlú ADC òun ni wọ́n wà láti sin àwọn èèyàn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ẹgbẹ́ òṣèlú ADC jẹ́ ẹgbẹ́ eléyìí tó wà láàrin èèyàn àti ìjọba. Ó ní tó jẹ́ pé wọ́n yàtọ̀ gbégédé sí àwọn ẹgbẹ́ ìyókù. Ẹni tó ti gbà kọjá gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún ló bá tún fi kún wípé ẹ wò ó, ẹgbẹ́ wa yìí a ti ríra wa bí ọkọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásán, àwọn èèyàn lásán lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní pa àti pàápàá fún àwọn òṣìṣẹ́, àwọn oníṣẹ́ ọwọ́ àti gbogbo àwọn èèyàn pé ó yá o, ẹ wọ ọkọ̀ yèyí o, ọkọ̀ yèyí ló ń lọ yìí. Ó ní ẹ wọ̀ ó. Nígbà tí ó parí ọ̀rọ̀ rẹ̀ ló bá ní ẹ mọ̀ wọ́n o, ẹ àwa náà sì mọ̀ wọ́n. Ó ní ẹ wò ó, àwọn náà mọ̀ yín o. Bye bye to jàgàjàgà, bye bye to all of them. Bó ṣe sọnù o. Ó ní ẹ mọ̀ wọ́n, àwọn ọ̀yún, àwọn òwò ẹ̀yin lẹ́wọ́ mọ̀ o, torí ròyìn òsàn àwọn tí ń bẹ ń bẹ̀. Ó kàn ní ẹ mọ̀ wọ́n náà ní bye bye to jàgàjàgà, bye bye to all of them. Nǹkan tí ẹgbẹ́ òṣèlú ọ̀hún sọ ni wípé ẹ wò ó, gbogbo ohun tí ń jẹ́ bàbá àṣàlẹ̀, bye bye to jàgàjàgà o, bye bye to àwọn bàbá àṣàlẹ̀. Àwọn ò ní bàbá àṣàlẹ̀, àsì ní fi owó ṣe òṣèlú. Ẹgbẹ́ òṣèlú tó ní ìfarakínra pẹ̀lú ọmọ ènìyàn tó wà láàrin èèyàn àti ìjọba, òun lẹ́gbẹ́ òṣèlú ADC. Ẹ sì gbádùn wa gan ni o. Ìwé ìròyìn Daily Post ló bọ̀ sẹ̀ síta, ẹ̀mú kẹlọ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni ìròyìn eléyìí tó gbẹnu tán tó sì kọ́ ń bọ̀kì, níbi tí arákùnrin kan eléyìí tó jẹ́ dókítà ní ilé ìwòsàn kan ní orílẹ̀-èdè United Kingdom lélẹ́yìí tí yóò fi ẹnìkan sí ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, tó sì lọ́ọ́ ṣe yùnkínyùnkín pẹ̀lú nọ́ọ̀sì akẹgbẹ́ rẹ̀ nílé ìwòsàn ọ̀hún. Arákùnrin kan tí wọ́n pè ní dókítà ní orílẹ̀-èdè United Kingdom, òun náà ni ọ̀rọ̀ rẹ̀ lọ́mọ̀gbẹnu tán tó sì jáde nínú ìwé ìròyìn wípé arákùnrin ọ̀hún, òun náà ló fi ẹni tí ó ń ṣiṣẹ́ abẹ lé lórí tó sì fi lẹ̀ níbi tí ó ti ń ṣiṣẹ́ abẹ ọ̀hún, tó sì tọrọ àyè wípé ẹ dákun o, ẹ fún mi ń ṣẹ́jú díẹ̀, mo sáré fẹ́ lọ ṣẹ̀yọ́. Ṣùgbọ́n arákùnrin ọ̀hún kò lọ ṣẹ̀yọ́ o, ọ̀tọ̀lẹ̀yọ́ eléyìí tí ó lọ ṣe. Dókítà Saha Suhal Ajum, òun náà ẹni ọdún 44, òun náà ni wọ́n sọ̀rọ̀ síta o, tí wọ́n sì fi ókọ arábìnrin eléyìí tí wọ́n jọ ṣe yùnkínyùnkín ọ̀hún tí wọ́n ò fi ókọ rẹ̀ sínú ìwé ìròyìn, tí wọ́n jẹ́ ó di mímọ̀ wípé nígbà tí arákùnrin ọ̀hún tó wà lẹ́nu iṣẹ́ níbi tí ti ń ṣiṣẹ́ abẹ pẹ̀lú ẹnìkan eléyìí tó tẹ́ sórí tábìlì níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ abẹ ọ̀hún nínú oṣù kẹsàn-án ọdún 2023, òun náà ni wọ́n jẹ́ ó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀. Dókítà Ajum, òun náà ni wọ́n sọ pé ọmọ orílẹ̀-èdè Pakistan ni, tó sì kọ̀wé wípé òun fẹ́ máa ṣiṣẹ́ lórílẹ̀-èdè United Kingdom, tí wọ́n sì gbà á, tí wọ́n ní kó wá máa ṣiṣẹ́ o. Nígbà tó fojú hàn níwájú àwọn tó ń mójútó ètò ìdájọ́ ní ilé ìwòsàn náà, níbẹ̀ ni arákùnrin ọ̀hún ló ti sọ wípé lóòótọ́ ni òun ṣe tí wọ́n sọ yìí, wípé n tó sì dojú ti ní gbáà òun náà ni o. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún bóyá ìṣẹ̀lẹ̀ rèé, wọ́n lárákùnrin ọ̀hún náà ló ń ṣiṣẹ́ abẹ pẹ̀lú ẹnìkan eléyìí tí ó wà ní orí tábìlì ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ abẹ fún un, ló bá sì tọrọ àyè wípé ẹ dákun o, òun fẹ́ sáré lọ ṣẹ̀yọ́. Ṣùgbọ́n nígbà tí wọ́n tí ẹnìkan tí ó wàá mọ̀ kọjá níbi tí ó rí ní abẹ́ kí ni ẹ máa ń pe staircase, abẹ́ staircase sá, wọ́n ní ni wọ́n bá rí arákùnrin ọ̀hún tí ń mí lókè tí ń mí lódò. Nígbà wọ́n yọjú, wọ́n bá ní ipò eléyìí tó gbẹnu tán, nítorí pé ó dàbí ìgbà tó jẹ́ pé ìròyìn burúkú kò ń tẹ̀rín, wọ́n lọ dàbí ìgbà tó jẹ́ pé àsìkò tí ara fẹ́ tù ú, òun náà ni wọ́n ka mọ́ bẹ́ẹ̀, torí níṣe níṣe wọ̀n wọ̀n.
Wọ́n ní lẹ́yìn èyí, òun náà ni ẹni tí ó rí wọn yìí ló bá lọ sọ fún àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n mójútó ilé ìwòsàn náà, tí wọ́n jẹ́ àwọn aláṣẹ. Lẹ́yìn èyí, ó sì padà ṣe tí ó ṣe tán lẹ́yìn ìṣẹ́jú 8 péré. Ìṣẹ́jú 8 náà ló lò. Wọ́n ní ló bá sì wọ ibi tí ti ń ṣe iṣẹ́ abẹ ọ̀hún lọ, ló sì parí iṣẹ́ abẹ, ṣùgbọ́n kò mọ̀ pé fọ́nrán ọ̀hún wọ́n ti mú un lẹ̀. Nígbà tí ó wá déwájú àwọn tí wọ́n máa ń bá wọn wí ọ̀hún ní ẹ bá sọ pé, "Arákùnrin, ìjọ mọ̀pọ̀ jẹ̀bi?" Ó lóun jẹ̀bi o. Wọ́n ní ṣùgbọ́n àdúpẹ́ wípé ẹni tí ń ṣiṣẹ́ abẹ lé lórí ọ̀hún, ẹni ọ̀hún kò jáde láyé o, àlàáfíà òun náà ló wà. Ṣùgbọ́n wọ́n ní arákùnrin ọ̀hún yóò padà fojú winá òfin. Ní àtìgbà tí ọ̀rọ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, wọ́n ní wọ́n tún ṣe gbé ẹjọ́ ọ̀hún dìde ní ilé ìwòsàn eléyìí tó wà ní orílẹ̀-èdè United Kingdom. Ní ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Ẹni ẹlẹ́ni, ènìyàn ẹlẹ́nìyàn.
Àti àṣe.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé orí kó ẹni tí í ṣe abẹnugan ní ìpínlẹ̀ Jigawa yọ o lọ́wọ́ ikú òjijì níbi ìjàmbá kan eléyìí tí ó wáyé. Abẹnugan ilé ọ̀hún ní ìpínlẹ̀ Jigawa, Haruna Aliyu Dangianti, ni ó jẹ́ wípé orí kò yọ o àti àwọn ọkọ̀ eléyìí tó ń tẹ̀lé ọkọ̀ ọlọ́pàá lọ́wọ́ jàǹbá kan eléyìí tí ó wáyé nígbà tí wọ́n lọ sí ìjọba ìbílẹ̀ Maigatari ni wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Abẹnugan ọ̀hún ló jẹ́ pé wọ́n ń lọ lójú ọ̀nà láti lọ ṣe ìwọ́de olóṣèlú kan o, eléyìí tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n ṣe agbátẹrù ẹ̀ tí wọ́n pè ní Gwananti Dajuma yun Jigawa Government Engagement Forum náà pé orúkọ ẹgbẹ́ ọ̀hún. Níbẹ̀ ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ lọ́pọ̀pọ̀nà níbi tí wọ́n ti lọ. Wọ́n ní ọkọ̀ tí àwọn ọlọ́pàá tó ń ṣọ́ tí ó wà lójú ẹsẹ̀ ni ó mà ni ó sọ ìjánu rẹ̀ nù, tí ọkọ̀ ọ̀hún tó sì tàkìtì tàkìtì títí títí tí ó fi padà dúró. Wọ́n ní ó mọ̀ ju àwọn ọlọ́pàá tó wà nínú ọkọ̀ ọ̀hún nù o. Ọkọ̀ Toyota Hilux ọ̀hún, wọ́n ní ó ju àwọn ọlọ́pàá nù tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ ni o. Lẹ́yìn ìgbà náà, àwọn tí ọ̀rọ̀ ṣojú, wọ́n ní àwọn ọkọ̀ míì àti ọkọ̀ eléyìí tí abẹnugan ọ̀hún wà, wọ́n ní òun náà kó tó di pé ó padà lọ dúró, òun gan ó kọjá ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ síwájú ló bá lọ dúró. Wọ́n ní gbogbo wọn bá káwọ́ lórí o pé à kí leléyìí. Wọ́n ní ṣùgbọ́n òun tó jẹ́ ìyàlẹ́nu ni wípé kò sí ẹnì kankan eléyìí tí ó gbẹ̀mí mì níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún, bí ó sì tilẹ̀ jẹ́ wípé àwọn èèyàn farapa lóòótọ́ yánnayànna o, ṣùgbọ́n gbogbo wọn ni wọ́n ń gba ìtọ́jú nílé ìwòsàn tí wọ́n sì ti padà sí ilé wọn, tí ó sì jẹ́ wípé èèyàn kankan ẹ̀mí rẹ̀ ò ṣòfò níbi jàǹbá ọ̀hún. Kí Ọlọ́run Ọba kó máa ṣọ́ wa. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún, ẹmu kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ó jẹ́ mẹ́lẹ̀ yìí máa ń bẹ látàrí bí àwọn olóṣèlú wa bí wọ́n ti ń gbà wá síra wa wípé kò sí ebi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀dọ́mọdé eléyìí tí ó jẹ́ gbajúgbajà lójú òpó ayélujára TikTok, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ látàrí bí wọ́n ṣe ní ẹni tí ó dáná eléyìí tó gàgà àrájù tí àkọọ́lẹ̀ sì wà lórí rẹ̀ wípé báwọn èèyàn ṣe ya wọbẹ̀ ló jẹ́ kóun mọ̀ pé ebi wà láwùjọ orílẹ̀-èdè Nàìjíríà. Ògbóǹtarìgì ọ̀dọ́mọdé tó jẹ́ gbajúgbajà lójú òpó ayélujára TikTok, Habibu Hamzat, eléyìí tí gbogbo èèyàn mọ̀ sí Pella, òun náà ló mọ̀ ti fi àìdùnnú rẹ̀ hàn lórí ipò eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà wà látàrí bí ẹnìkan ṣe fi ẹsẹ̀ rìn láti Ìkòròdú lọ sí Lagos Island nítorí pé kíni ó fẹ́ lọ jẹ jọ̀lọ́ọ̀sì eléyìí tí ìdábàsì eléyìí tí ó sè. Pella òun náà ló sọ̀rọ̀ ọ̀hún lójú òpó móhùnmáwòrán níbi tí ó ti sọ̀rọ̀ léde tó ní ó lágbára ipò tẹ́lẹ̀lédè Nàìjíríà wà, àwọn ènìyàn ojú wọn mọ̀ ń rí tò lásìkò yìí. Gẹ́gẹ́ bó ti wí, ó ní ọ̀rẹ́ ẹ̀hún kan táwọn ti jọ mọ́ra àwọn láti Ìkòròdú, ó náà ló fi Ìkòròdú lẹ̀ tó sì fi ẹsẹ̀ rẹ̀ tó fi rìn wá Lagos Island nítorí pé kíni ó fẹ́ lọ jẹ jọ̀lọ́ọ̀sì eléyìí tí ìdàbàsì eléyìí tó ṣe. Òun náà ló fà á. Gẹ́gẹ́ bí ó ti wí lójú òpó ayélujára, gbogbo ọ̀rọ̀ tó sọ àwọn ò ní lè kọ́ torí bó ṣe kọ́ òun náà ni wọ́n ṣe ẹ̀, bó ṣe sọ ni wọ́n ṣe kọ́ bí, ṣùgbọ́n èmi ò ní lè sọ. Kókó ọbẹ̀ náà ni pé ó sọ pé òun rí ọ̀rẹ́ ẹ̀hún ẹ̀ tí ayé rẹ̀ ìní lè sọ tó sọ pé ayé rẹ̀ ṣe, tó ní ó fi ẹsẹ̀ rìn láti ibi báyìí tó sì wáá jẹ nítorí ráìsì. Ó ní níbi orílẹ̀-èdè Nàìjíríà wá dé dúró yìí, àwọn ìjọba wa òun náà lápadà pè. Ọ̀dọ́mọdé ògbóǹtarìgì tó wà lójú òpó ayélujára TikTok ọ̀hún, Pella, òun ló sọ ọ̀rọ̀ náà. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló sì kọ.
Dákúnjẹ́ ń sáré ju eléyìí mọ́ fẹ́yìn ọkùnrin o. Nínú ìwé ìròyìn The Nation ní o, níbi tí Naira Marley ti ń ṣèkìlọ̀ fún gbogbo ẹ̀yin ọ̀dọ́. Ó ní ẹ yé ta tẹ́tẹ́ o.
Òǹkọrin ọ̀hún tí ó mọ̀ kọrin ṣùwọ́ṣùwọ́ ní Naira Marley ló mọ̀ tí ń kọ́ ló ti ń dá gbogbo ẹ̀yin ọ̀dọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́kùn o, wípé ẹ yé ta tẹ́tẹ́ o, ẹ yé ta tẹ́tẹ́, wípé bọ́ọ̀lù tẹ́tẹ́ lórí bọ́ọ̀lù, ó ní ẹ yé ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ yé sọ di oúnjẹ òòjọ́ yín. Nínú fọ́nrán kan tó fi sí ojú òpó ayélujára X rẹ̀, níbẹ̀ ni ó ti ń sọ wípé ẹ wò ó, àwọn èèyàn wọ́n ti sọ tẹ́tẹ́ di oúnjẹ òòjọ́ wọn o, wọ́n ti sọ di ibi tí wọ́n ti ń pawó wọlé. Ó ní tẹ́tẹ́ bọ́ọ̀lù kò ń ṣe iṣẹ́ o, bro, football bet no be work, bro, bó ṣe kọ́nù. Ó ní ẹ yé ta tẹ́tẹ́ kí tẹ́tẹ́ tó jẹ yín tán o. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ẹ wò ó, òun tó wò ó sọ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, yín ọ̀dọ́ là ń gbani pé ẹ tẹpá mọ́ṣẹ́ yín. Ẹ ó fi kún wípé ẹ mọ̀ nílà káyè ju kẹ́ mọ́ ta tẹ́tẹ́ lọ, ẹ lọ gbájúmọ́ iṣẹ́ yín. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ló jẹ́ wípé wọ́n ti gbájúmọ́ tẹ́tẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, ó tiẹ̀ wọ́pọ̀ láàrin àwọn ọ̀dọ́ wọn, àwọn ọ̀dọ́ tí wọ́n ríṣẹ́, tó sì jẹ́ pé ìṣẹ́ àti òṣì ti bá mulẹ̀. Ó ní wọ́n wá ti fọkàn wọn síbi tẹ́tẹ́ o. Ó ní jẹ́ mọ̀ wípé tẹ́tẹ́ yìí, bí ẹ bá ti ṣe lẹ́ẹ̀kan báyìí, yóò dìhun tẹ́ ẹ mọ̀ ṣe léraléra ni o. Ó ní àtúmọ̀ gbọ́n owó gbẹ lọ́wọ́ yín, kódà ọ̀rẹ́ tó wà láàrin ẹ̀yìn àti tẹ́tẹ́ yóò fẹsẹ̀ múlẹ̀ gan ni o. Ó ní ẹ sá fún tẹ́tẹ́, football bet, ẹ sá fún o, torí wípé kò ń bímọ re o, bí òun ṣe wípé yóò padà fẹ̀yìn yín jẹ́lẹ̀. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún, ẹ̀mú kẹsẹ̀rí ẹ̀
Ní báyìí, ẹ jẹ́ ká sún mọ́ ẹ̀yin ará lé kí ẹ̀yin náà kẹ́ ẹ bá wa dá sí àwọn ìròyìn eléyìí tí a ti kà. 070477064 náà lẹ́ẹ̀ fi dá sí i. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ mà
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Yes, à ń gbọ́ yín o, ó kọ yín.
Matthew Pius látòrí Dakara orílẹ̀.
Yes, ẹ káàárọ̀ Mr Matthew, à ń gbọ́ yín sà.
Ẹ ọ̀rọ̀ ààrẹ wa tí wọ́n sọ yẹn mo fẹ́ dá sí. Wọ́n ní pé ààrẹ pé kò sí àṣeyọrí. Èmi ò bá wọn sọ pé kò sí àṣeyọrí o, torí ẹni tó bá sọ bẹ́ẹ̀ ó dàbí ká ní gbogbo ẹnu bẹ́ẹ̀ ò fẹ́ mo fẹ́ lè sọ pé kò ronú dáadáa. Torí tó bá ronú dáadáa, ara àṣeyọrí náà lè tẹ kà láàárọ̀ yìí pé ẹni tọ́lọ́run bá pè tí ó ṣiṣẹ́ fún Ọlọ́run pé ó gbọ́dọ̀ gbàwé àṣẹ. Tó tí ó bá gbàwé àṣẹ kò lè jẹ́ tí Ọlọ́run rẹ̀ kò lè rí jẹ́. Ara àṣeyọrí ni. Epo tó bá ní 195 tó sọ di 1,000 plus, ara ẹni. Dátà tó yẹ kó tó bá ra dátà lónìí yóò tán lọ́la, ara ẹni. Tó ààrẹ ń gbìyànjú o, Ọlọ́run ó fún wọn ṣe.
Ó dà, ẹ ṣé o. 070477064, 070477064.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ mà káàárọ̀ yìí.
Ẹ kú ètò.
Orúkọ yín bílẹ̀ tí ń pè.
Ọlọ́run máa tẹ̀yìn síwájú ẹ̀ ní ìsìnṣe o.
Àmín o.
Orúkọ mi ni Mọ́mí Matthew láti Ṣakí ní Kádàrá.
Mọ́mí Matthew, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà. Nípa ti dókítà tó yẹ òun tó òun ní pẹ́sẹ̀ntì tí ń ṣiṣẹ́ fún tọ́lọ̀ sí yàn fíyàn kí òun mo fẹ́ dá sí.
Naam.
Dókítà òun ó ṣe ohun tí ọ̀dà. Ọtí ẹ̀dìkítẹ̀ ní ẹni tó gbé kalẹ̀. Ọwọ́ lọ ṣe ohun tí ò yẹ kó ṣe. Ẹni tó ṣe ohun tó yẹ kó ṣe ó yẹ kó rí kó dúró ó rí ohun tí ò yẹ kó rí ni. Ọ̀dà ìwà àbàjẹ́ pátápátá leléyìí. Kò lè mú sùúrù kó mú kéré kó du ẹ̀mí ẹni yìí. Tó bá ṣe pé ní ìsìnbó ṣe lọ nítẹ̀mí ẹni owó tó ń bá jábọ́ ńkọ́, ó ti ní èjè yẹn lọ́rùn nìyẹn. Ọlọ́run ṣàánú fún wa ni àní sì ṣe o.
Àmín o.
Mọ́mí Matthew láti Ṣakí ní Kádà.
Àmín o. Àmín o.
Kò fẹ́ kò ṣe é mú sára fún mọ́ ni.
Ẹ̀ẹ́.
Ló ṣe wá wò pé.
Kó hangi ẹ̀mí ẹnìkan.
Ó sáré ó fi lọ́nà lọ́wọ́.
Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀. Ah, ohun ara wa mọ̀ là ń gbọ́.
Àbí o.
070477064.
Latifat Àjọrò wọn ti kí wa, Alápá Saheed Shehu White, Engineer Afeez Àríyá, Alábẹ́lówó Suliat Kòfórọlá. Hello.
Hello, ẹ káàárọ̀.
Hello, ìtura ọdún àwọn òbí o.
Ẹ káàárọ̀ sà.
Àmàkùṣẹ́.
Yes sir.
Àkúgbọ́jọ́ ọjọ́ dirí.
Yes sir, ó kọ́ yín bílẹ̀ tí ń pè yìí.
Orúkọ mi ni Àlejò Lówó láti ìlú Wérelé.
Yes sir, àlejò lówó, ẹ káàárọ̀ sà.
Yes, ìkọ́ tí èmi fẹ́ dá sí lórí ọ̀rọ̀ Mr President, ààrẹ wa, tó sọ sí Àtíkù nípa wípé ńgbà tí wọ́n wà ń bẹ̀ wọn náà ti bà gbogbo nǹkan jẹ́ bákan bákan. Lóòótọ́ ni, bẹ́ẹ̀ lórí bẹ́ẹ̀ sì kọ́. Tọ́ba tí a jẹ́ pé àwọn Àtíkù ti bà á jẹ́ tẹ́lẹ̀ kí bàbá wọn tó débẹ̀, lẹ́nu ìwọ̀nba àgbà tí wọ́n débẹ̀ yìí náà, achievement pé títúnṣe ó ti yẹ kó máa hàn sí gbogbo aráàlú. Látara bẹ́ẹ̀ ni wípé ńgbà táwọn gẹ́gẹ́ tí wọ́n débi eré òye wa yìí tí wọ́n fi wá ta fi wọ́n sí i, ó ní iye tí wọ́n bẹ́po, ó ní iye tá a bára wa nísìí pẹ̀lú ọ̀rọ̀ epo, ó ní iye tí wọ́n bá pàánù àti gbogbo ọjà ọrọ̀ ajé wa, ó ní iye tá a bára wa lérí ẹ̀ báyìí nísìí. Ọlọ́wọ́n rẹ̀ wá lọ́wọ́, Nàìjíríà ò ní bàjẹ́. Ọ̀rọ̀ Oyèbánjí tó sọ nípa wípé Bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe kí ọ̀rọ̀ state kí wọ́n dìbò fóun bí òun ó ṣe dáadáa, pé bóun ṣe bá state òun kò dùn mọ́ òun, bẹ́ẹ̀ ni gbogbo wọn máa wí. Bàbá wa náà wí bẹ́ẹ̀, ó wí jù bẹ́ẹ̀ lọ pé ká lọ fọkànbalẹ̀, a sì fọkànbalẹ̀ títí tí ọdún 2 tí ọdún 2.5 fífẹ́ gbéra wọn lọ. Nàìjíríà ò ní bàjẹ́, má sàlà.
Ẹ ṣé o. Ẹ ìfọkànbalẹ̀ náà pọ̀ ju, ẹ jẹ́ àfọkànbalẹ̀, ẹ jẹ́ àfọkànbalẹ̀. 070477064.
Hello.
Ẹ kú àárọ̀, ẹ bá gbóhùn ókè o.
Ẹ káàárọ̀ mọ́, ẹ káàárọ̀ sà.
Yes sir, orúkọ yín bọ́lẹ̀ tí ń pè?
Sà sí ìwà fi ṣùkùn àti ìṣe láti ọ̀kàkà.
Yes.
Naam, à ń gbọ́ yín o.
Ẹ̀rí tí o sì pọ̀ ní jóná.
Àmín.
Lérí àwọn ọ̀rọ̀ méjì tẹ̀ kà tán pé ẹnìkan ní ebi ń pàlú, bó ṣe rí nìyẹn, ebi ń pàlú gan gidi gan, tí àwọn ìjọba wa kan bá mójútó. Bẹ́ẹ̀ nípa ọ̀rọ̀ tẹ́tẹ́, wọ́n tó rọ àwọn ọ̀dọ́ akẹgbẹ́ mi, ẹ jẹ́ ká yàgò fún tẹ́tẹ́. Tí wọ́n máa ń sọ yẹn di ẹ̀dùn arìnlẹ̀ ni, tó bá pààyàn lẹ́ni lẹ́ni, ó lè padà pa ọ̀pọ̀lọpọ̀ lẹ́kún lọ́la. Ọ̀rọ̀ wa sàásùn àtúnṣe láti ọ̀kàkà.
Ẹ ṣeun. Tẹ́tẹ́, tẹ́tẹ́.
Tẹ́tẹ́ ò dá ẹ mọ́ ta.
Tí tẹ́tẹ́ bá, téèyàn bá jẹ tẹ́tẹ́ tí ó bá ti gba owó ń padà.
Ẹbẹ̀ náà ni ó nà sí. Ọmọ kẹ́ yóò mọ fà á ni.
Wọ́n kú ṣe ń kọ́ mi gbogbo ẹ̀yìn kú mọ̀ sí Ọlọ́run ló mọ tèmi mọ̀ sí tèmi. Gbogbo tó wà lè máa gbọ́ mi lówó lọ, èmi mọ̀ sí. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ó gbé o.
Ẹ káàárọ̀ sà.
Ètò ìrànlọ́wọ́ ọmọ ayé níbi àpètò.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ̀mí gbàjẹ́. Oríyọmí ló sọ̀rọ̀ láti wí.
Mr. Oríyọmí, ẹ káàárọ̀.
Àpèjẹ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú o.
Ọ̀rọ̀ ẹni tó ṣe láìsí ẹni mo fẹ́ dá sí ọ̀rọ̀ tó sọ.
Náà.
Ọ̀ni ẹ sọ̀rọ̀ dáadáa. Ó dẹ̀ rí rẹ̀ pẹ̀lú tó lóun ṣe. Ẹ̀wù tẹ̀yẹ̀ ti rìn lọ síbi tó lọ jẹun tó lóúnjẹ tó fẹ́ jẹ.
Kòròdú lọ Lagos Island.
Kódà kódà ẹni tó dáa ni o. Ọlọ́run máa fún wa nínú ìrìn yẹn ká tó jẹun. Mo dẹ̀ rọ bàbá Ọlọ́run sọ ọdún láti ibi tí wọ́n lọ, wọ́n ra ní Ọlọ́run gbà. Tí wọ́n bá dé, wọ́n dákun, wọ́n gun mọ́tò lẹ̀, wọ́n gun rìn wá sí òde lóyìn láti ibi tí wọ́n wà látàbújá.
Kí wọ́n wá látàbújá wá wèrè lé.
Mọ́tò lẹ̀ ní kò gùn, mọ́tò tó máa rìn kó ṣeré wá kí wá ṣe bí Nàìjíríà náà ni. Inú Nàìjíríà ni a dìbò fún wọn. Yorùbá dẹ̀ ni wọn, nǹkan kò ní ṣe wọn lágbára Ọlọ́run. Tó wọ́n bá bọ́dẹ̀ ẹ̀rọ wọn, ojúṣe wọn, báwọn ọmọ skul ti wọlé yọ ẹgbẹ́ pé ìwé á ti máa gbọ́rọ̀ owó ti máa ṣe pẹ̀lú àwọn ọmọ skul, inú àwọn òbí ó máa dùn, gbogbo yẹn ló lè kárí àárí. Tó Nàìjíríà ò ní bàjẹ́, tí sọ̀tẹ̀ ò ní bàjẹ́ o. Ẹ láti pẹ́ láti jìnnà o.
Àmín o, Oríyọmí.
Ìtẹ̀rẹ̀ àwọn comment táwọn èèyàn ń gìfò láàárọ̀ yìí.
Wọ́n ti bínú tán ẹ
Nígbà tí Pius ní ó sọ̀rọ̀, wọ́n ó tiẹ̀ sọ indirectly ń tiẹ̀ ní.
Ẹ̀rọ ìta rẹ̀ ń ṣe tó dáa làwọn sọ o.
Ẹ náà ni.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, Mr. Obi o.
Yes sir.
Àǹtí ìzura, ẹ̀kọ́ ojúmọ́.
Mo kí yín, ẹ káàárọ̀ sir.
Ẹ kú ètò. Ẹ Dàpọ̀ ló ń sọ̀rọ̀ láti lérò.
Mr. Dàpọ̀, ẹ káàárọ̀ sir.
Ọ̀rọ̀ tí ààrẹ èmi fẹ́ dá síṣẹ́ rí ohun táwọn èèyàn ń comment pa ààrẹ yẹn. Yẹn gan ló yẹ kí ààrẹ ó fi èdè kó rò dáadáa. Because láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ìjọba wọn, a sọ fún àwọn PDP tó ṣe wá, a sọ fún wọn ṣe dáadáa o. Lẹ́tí gbà àwọn ààrẹ náà ti débẹ̀, ó ti yẹ kó yí padà. Nígbà àwọn débẹ̀, wọ́n bà á jẹ́ sí ni. Torí owó epo náà, lórí epo náà ti bẹ̀rẹ̀. Láti ìgbà yẹn, epo ọ̀hún ò sì wálẹ̀, yóò wálẹ̀, yóò wálẹ̀, kò wálẹ̀ títí sí yìí. Wọ́n dẹ́kun, kó ń ṣàánú ọmọ Nàìjíríà. Wọ́n jẹ́ kí owó epo wálẹ̀ dáadáa.
Ó dà, wọ́n ti ń gbọ́.
Owó epo bá wálẹ̀, gbogbo ẹ̀yẹ́kùn náà wálẹ̀. Ọlọ́run wà pẹ̀lú wa.
Ẹ ṣeun. 070477064, 070477064. Ọ̀nà ni ojú òpó ilé yìí tí ẹ fi pè. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Káàárọ̀ o.
Yes ma.
Ṣé o?
Yes.
Àdúrà wa gbà o.
Àmín o.
Lásán o.
Yes.
Orúkọ yín àti jẹ́.
Màmá wẹ́rẹ́ rèé, kí ló dé tí fóònù yín sọ̀rọ̀ lọ́hùn lọ́hùn báyìí?
Yóò ló sọ̀rọ̀ láti ìlú Ìlérò.
Ah, màmá Òjó ni ó kẹ̀yẹ́, káàárọ̀.
Káàárọ̀ o.
Yes.
Àkùṣe àná o.
À ń gbọ́ yín o.
Níbi ọ̀rọ̀ ààrẹ tẹ́ wọ́n sọ yẹn lèmi náà fẹ́ dá sí.
Naham.
Ẹ bá àti wọ́n rìn wá, ìyà ń jẹ wá, ebi ń pa wá lórílẹ̀ nínú àwa ní ọmọ abẹ́ wọn la jẹ́. Táwọn náà bá tàbújá dé, káwọn ní ọwọ́ kan lẹ̀ wá. Kí wọ́n rìn wá, kí wọ́n wá ohun tí ń ṣẹlẹ̀.
Ká tún máa bọ̀ lọ́dọ̀ tí yín náà.
Wọ́n wá, wọ́n rí lèrò, kí wọ́n dé lèrò tiwa náà.
Ok.
Àwa náà sá dìbò fún wọn.
Ok.
Kí wọ́n wá wo ohun tí ń ṣẹlẹ̀.
Ẹ ah àsìkò táàrí òwúlẹ̀ wá gbègbè yìí náà ló dé yìí, torí wọ́n ò fẹ́ ṣe àbẹ̀wò sí Funato náà one of these days, torí tí ó dùn mọ́ wa nú náà ni pé kí wọ́n wá wo ilé ẹ̀kọ́ gíga Funato.
Ó dà. Kọ́ wá wò ó,
Tán bá ti wá ń bọ̀, èmi ò fẹ́ advice tẹ́yìn sọ pa rẹ̀, ṣùgbọ́n èrò tiyín ni, ó kálukú ló sì ní ẹ̀tọ́ sí èrò ẹ̀.
Wọ́n fẹsẹ̀ kan.
070477064. Hello.
Ẹlú ẹ pé tó.
Ẹ mọ̀ káàárọ̀ yìí.
Àkúgbọ̀n ẹ̀jọ́.
Yes, orúkọ yín bọ́lẹ̀ tí ń pè?
Láti sẹ́yìn ni mo ti ń pè.
Orúkọ yín láti sẹ́yìn?
Ẹni Ọlọ́run mọ̀ ẹ́.
Ẹ dákọ yín gangan ni.
Ọláìdé, Ọláìdé.
Mr. Ọláìdé, à ń gbọ́ yín báwọn.
Mo ní ọ̀rọ̀ ìjọba wa tí bẹ́ẹ̀ yìí, ẹ̀jẹ̀ gẹ́gẹ́ bí òwe àwọn Yorùbá ni. Wọ́n ó pe tàǹdídíra ní ọmọ ọjọ́, tàǹdì tàǹdì la tún yàn ṣe po. Ṣé gbogbo bí àjọ ń pariwo látijọ́ wọ́n pa wọn ọ̀gbọ́ àbí wọ́n bá nǹkan ní nǹkan wà nísìnyí? Ráìsì wọn, epo wọn, à ń pariwo gbogbo ẹ̀ wọ́n wọ́n ń parí ká fọkàn balẹ̀. Nílé ilé yìí náà rà fọkàn balẹ̀ sí. Àní ẹja lọ gba PVC káàdì wa, ọwọ́ wa lágbára wa. Wọ́n bá ṣe é dáa, ká tún tẹ̀ fún wọn lómi. Wọ́n bá sì ṣe é dáa, ọ̀dọ̀wọ́ wa.
Ẹ ṣeun. Ẹ kò ní ìdíkẹ́ ìfowópamọ́ ara yín pamọ́. Ọ̀rọ̀ tá ẹ sọ, ọ̀rọ̀ tó lówó lórí ni, ọ̀rọ̀ tó níye lórí gbà ní 070477064.
Adéṣọpé Adébáre, wọ́n ti kí wa, ẹ ṣe.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ mọ̀ káàárọ̀ yìí, orúkọ yín bọ̀lẹ̀ sí ń pè?
Orúkọ mi Síkírù Adékúnlá láti lẹ́yìn Ìsẹ́yìn Local Government.
Yes sir, à ń gbọ́ yín, Mr. Sikiru.
Torí ohun tá a fẹ́ sọ lórí ẹ̀ ni pé à ń bẹ bàbá wa Tinubu, ẹ wo ètò ààbò ọmọ yẹn lórí ebi tó ń pàlú. A ní káwọn ní ọtí ẹ̀ máa dọ́gbọ́n gbogbo àwọn local government wọn máa kiri káàkiri, kó máa fún wọn ní informant gbà ìyá ń jà àwọn èèyàn bí yóò, ìyá ń jà àwọn èèyàn bí yóò, kọ́dẹ̀ máa ṣe ìṣẹ̀lẹ̀ fún wa. Táwọn oníkọ́dẹ̀ máa ṣàbẹ̀wò dání.
Àmì o.
Ẹ̀rọ ló dàrú o. Láfẹ́lẹ́wẹ̀lẹ́ àbúrẹ́ta ilé àdàlà ẹ̀kútẹ́.
Ẹ ṣeun. Ọlágbẹ́nró Táíwò, Ọlámídé Ayọ̀bámi, Abọ́dúnrìn Olúwọlé Ìmọ́lẹ̀, Ọládọ̀sù Ibrahim, Babátúndé Ìjọ́lọ́lúwakẹ́mi, Jágbójágbó Ajíkawé Ifá, wọ́n ti kí wa, ẹ ṣé o. Abe Lasbon, Wales Nasiru, Akínwùmí Abọ́sẹ̀dé, Mọ́sádébárẹ̀, Ismail Ayuba, Bámikárere Fẹ́mi, Azeez Salawudeen, Peter Itiola, White House, ẹ ṣé o. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín bọ̀lẹ̀ sí ń pè?
Afa Usman láti Saki West Local Government.
Yes, à ń gbọ́ yín o, àfa Ismail.
Lágà yìí ò ní jọba o.
Àmì o.
Wọn máa tẹ̀ síwájú. Lórí ọ̀rọ̀ bàbá wa Àtíkù mo fẹ́ dá sí. Ẹ̀yin bàbá Àtíkù wọ́n sọ̀rọ̀ dáadáa. Ṣùgbọ́n káwọn ní owó pé amúkùn ẹ̀rọ ọwọ́ olókèlè ń wo ẹ̀wòlẹ̀. Òní làwọn náà ẹ̀sẹ̀ déjọba ni. Ohun tí bàbá yìí bá ń lẹ́ ó ju agbára rẹ̀ lọ, ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ pé Yorùbá ni Yorùbá ni, àwọn èèyàn sì ń fi ìfẹ́ wọn fi ń ba lò lọ pé kọ́lọ́run ó ti afẹ́. Tó tí a bá kún fàdùà dáadáa, ẹ mọ̀ jẹ́ ajá àwọn tí ò lágbára ọ̀dà aláàmọ́ Nàìjíríà. Gbogbo àwọn Àtíkù wọ́n ti yóò wọ́n fẹ́ rẹ mọ provoke ní àwọn mẹ̀kúnnù ni. Ẹ wo orú ẹni tó fi ẹsẹ̀ rìn láti Ìkòròdú lọ sí Lagos Island tọ́lọ̀ jẹ rice, how many rice wọ́n bù fún? Kọ́lọ́run mọ̀ fìdí pa ẹ̀dá kọ́mọ́dẹ̀rẹ́ àlàmú tó gba àwọn alágbára tó wà lókè ògùn àrọ̀ wọn láti rí deputy governor wa àrọ̀ wọn. Tó bá ń bẹ ní deputy, wọ́n pe governor máa wọn lọ́wọ́, àwọn ò rí nǹkan kan ṣe. Kí ni wọ́n fẹ́ ṣe fún wa ní òkè ògùn? Ẹ́ àwọn àǹsìn ìjọba Ọ̀yọ́ State láàrin bí ọdún 13 síbi táwọn náà wà láti gbà gbọ́n sí àwárí àrí gómìnà ìjẹ́ àti ìjẹ́ deputy kò sí wúlò fún wa. Tó dà tí àwọn bàbá bá mọ̀ pé kò pé àwọn kí wọ́n fi deputy rẹ̀ náà fún wọn kúrò ń bẹ́.
Ó dà, ẹ ṣeun. Ẹ torí àkókò wa, ẹ wo ẹja dé òkè lọ́hùn, tá a bá padà dé àbọ̀ sí abala eléyìí tó kàn. Ẹ kú kalẹ̀.
Ire bá wa lókè èfò ó di kóró, eríire bá wa ń gbẹ̀dẹ̀mukẹ́ náà wá dandandan yóò máa dàn títí dalẹ́. Náà wá dandandandan yóò máa dàn títí dalẹ́. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ̀lú, ọ̀tọ̀ ní tọ́lú wo, ọ̀tọ̀ ní tọ́lú tọ́lú. Rédíò kan wúyọ lókè o, omi ìrìn gidi, Sip FM ló ń jẹ́ 89.1 lókè o ló ti búyọ o lágbègbè ìṣíà. 89.1 lókè o ló ti búyọ o lágbègbè ìṣíà. Ìgbélárugẹ léṣẹ́ àtìlẹ́yìn okòòwò, ìyẹn gan ló jẹ́ ṣẹ́ wọn. Eré ìdárayá, ìròyìn, ẹ̀sìn, àṣà àti èdè, gbogbo rẹ̀ la gbé lárugẹ. Ìbùkún lélẹ́yìí o, ó yẹ ká dúpẹ́. Ẹ wá ká ṣiṣẹ́ papọ̀ nílé iṣẹ́ síìpù. Rédíò tó gbàgbó gbajù, kájọ láṣepọ̀ kó yẹ wá. Ká ṣiṣẹ́ papọ̀ nílé iṣẹ́ síìpù. Rédíò tó gbàgbó gbajù, kájọ láṣepọ̀ kó yẹ wá.
Sip 89.1 FM, Ìṣíà Òkè o, máa gbọ́ lọ.
Ẹ káàbọ̀ padà. Ní báyìí, abala vigilante náà ni a bọ́ sí báyìí tí ẹ̀yin náà tí ẹ ti pè. Kí ló ń ṣẹlẹ̀ ládùúgbò yín tẹ́ fẹ́ jẹ́ kí àwọn èèyàn kí wọ́n mọ̀ àbí ìjọba kí wọ́n gbọ́ kí wọ́n sì bá yín mójútó? 07047.
7064. Hello.
Hello.
Hello, sir.
Ẹ káàárọ̀, orúkọ yín, bílẹ̀ tí ń pè?
Ẹ káàárọ̀.
Orúkọ yín?
Orúkọ mi ni Lásùn Ọlábọ̀dé.
Yes sir.
Láti lu o?
Láti Tápà.
Náà màá gbọ́ yín o.
Gbogbo ìgbà la máa ń pè lórí ètò tẹ́ ń ṣe yìí tí kò wọlé.
Ẹ ti wá wọlé báyìí, ó yẹ bá a ṣe pápápá.
Ṣe ní ohun tí ń ṣẹlẹ̀ ni pé àti bàbá wa, olórí gbogbo wa, àti ẹ̀yin akọ̀ròyìn wa, Ọlọ́run ní dà wá láàmú. Ohun tí ń ṣẹlẹ̀ sí wa ọ̀pọ̀ ní Nàìjíríà, ìyà tí ń jẹ wá ó wà lọ́wọ́ àwọn mẹ̀kúnnù wa, ṣùgbọ́n tẹ́ni tó jẹ́ lérí wa bá bá wa yájú sí i, ìnira yìí ò ní máa pọ̀ tó báyìí. Látara wípé tí wọ́n bá rajà tán ní 20,000 láti kọ́ńpìnì jáde, àwọn máa tà á ní 200,000. Ìnira yẹn wá peléke. Ebi lẹ́nu jọ́ mẹ́ta yìí, ráìsì àpò nǹkan tán kó ni wọ́n ń kó lọ, owó rẹ̀ ò dí. Ohun tí wọ́n sì rà á lọ́wọ́ ò tó ohun tí wọ́n ń lọ́ọ́ tà. Àbẹ̀jọba o, bọ́bá wa yájú sí gbogbo ẹ̀, ìyà náà pọ̀ o. Gbogbo ọjà tá à ń rà ó le koko mọ́ gbogbo ohun táwa ń tà, gbogbo ohun tá à ń rà. Ọlọ́run ní dà wá láàmú.
Àmín, ẹ ṣeun. 070477064, 070477064 náà lójú òpó tí ẹ fi pè tẹ́yìn náà fi dá sí. 070477064, 070477064 náà lójú òpó tẹ́ ẹ fi pè. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, olóòtú.
Yes, orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè?
Kò ní bàjẹ́ o.
Yes.
Ọlọ́wọ́ àpọ̀jù yín. Ọwọ́ yín lẹ́sìgbẹ̀tọ̀ yín o.
Àmín o, ẹ ṣeun o.
Àbúrò ìṣẹ̀lẹ̀ sí.
Orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè?
Káàkiri tẹ́ wo àwọn yẹn ń dá sí látàárọ̀ yìí. Ọ̀rọ̀ gidi ni. Ẹ kíyèsí ìgbà tí Àtìkù náà wà ń bẹ̀.
A ti kúrò ní abala ìròyìn, a ti wà lábala
Báyìí fìjìláńtẹ́ la wà yìí.
Ok, àgbọ̀jọ́ mẹ́jọ láyé.
Ó dà, ọjọ́ mẹ́jọ kọ́, ojoojúmọ́ làwọn ń kàròyìn. 070477064, 07047. Hello.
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 Yes, ẹ O.
Ẹ káàárọ̀, ọkọ yín, bọ́lẹ̀ tí ń pè?
Obo.
Ẹ káàárọ̀ sá o.
Ìtura Olúwa ọmọ Adéníjì yóò dára fún yín o.
Yes sir, Alhaji Ọlọ́yẹ.
Ẹ ní mọ̀nira Aláàjì ọlọ́yẹ láti lè padà ihò. Ẹ ní mọ̀nira o.
Àmín o.
Láṣẹ Ọlọ́run, ẹ ṣàṣeyọrí o.
Àmín o.
Ẹ ń dun gbogbo wa nínú, ọkùnrin, obìnrin wa. Ọlọ́run ó dùn ẹ̀yin náà nínú, Ọlọ́run ní bà yín nínú jẹ́.
Àmín o.
Gbogbo ọ̀rọ̀ wa, gẹ́gẹ́ bẹ́mi ṣe máa sọ, ẹ̀já kò lé Ọlọ́run lọ́wọ́, òun ló lè ṣe é. Ọba tó dá wọlé tó dá dìde ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ọlọ́run ọba wa ṣe é. Ọ̀nà ẹ wá látòrí Tadé Ìgànnẹ́ lọ́nà ìsàlẹ̀ ló bọ́. À ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fáwọn tí ń ṣe kí wọ́n bá wa tẹ̀síwájú kó tètè yá parí o. Ìdùnnú láàmì ètò ọkọ̀ láàmì ètò ànífà ìfẹ́ ló o.
Àmín o.
Nípa ọ̀nà ẹ wa, wọ́n bá wa ṣe, wọ́n dẹ́kun o.
Ó dà, ẹ ṣeun. Àwọn náà ń gbọ́, àwọn ìjọba tó ń ṣiṣẹ́ níbẹ̀, àwọn náà ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. 070477064, 070477064.
Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ bá gbóhùn ókè o.
Ẹ gbóhùn sókè o.
Ọ̀rọ̀ àdá ní sọ̀rọ̀ láti
À ń gbọ́ yín o.
Ẹ yí rédíò yìí lọlẹ̀, dákun.
Ìkẹ́jọ́ ìjẹ́ sọ́mbẹ̀ ni pé àwọn mọ́tò tí máa ń mẹjú sí ẹ̀yìn mọ́tò nìkan máa fi kó ẹrù rẹ̀ bí ó wà dangerous ibi pé tó bá di alẹ́, ìsìn yẹn máa ń wà ní ẹ̀yìn mọ́tò yẹn débi pé ẹni tí máa ń gun machine bọ̀, ó lè má rí yẹn ní ìsìn yẹn débi pé máa fẹ́ sí àwọn èèyàn náà ṣàánú wa.
Àmín o. Ẹ ṣeun. 070477064, 070477064 náà lójú òpó tẹ́yìn fi pè tẹ́yìn náà fi dá sí.
Hello.
Hello. Ọ̀dọ̀ yín ni o, 070477064.
Hello, ẹ káàárọ̀ o. Hello. A gbọ́ yín o.
070477064, 070477064. Ojú òpó yẹn ni o ṣe dáadáa. Hello.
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 Ẹ káàárọ̀.
Yes, orúkọ mi ni Lawal.
Náà, à ń gbọ́ yín, Mr. Lawal.
Láti lu o.
Yes, láti òkè o.
Látòkè o, à ń gbọ́ yín sà.
Yes, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ní àwa ara wa tá à ń ṣera wa. Ní alẹ́, ọ̀pọ̀lọpọ̀ máṣíìnì ní níná tí wọ́n máa rìnrìn alẹ́. Ṣáà lè àwọn security ò lè máa jẹ́ lálẹ́ kí wọ́n máa mú wọn.
Ọ̀dà. Ah, àjọ ń béèrè náà ni.
Ẹ àánẹ̀ tún sọ fún àánẹ̀ tún sọ.
Wọ́n ó sì àwọn à ń pè wọ́n sákìyèsí ni pé kán máa ṣiṣẹ́ láti máa mú wọn lálaalẹ́.
Láti máa mú ọ lára alẹ́, kí wọ́n máa mú wọn tó máa gbówó pọ̀ lọ́wọ́ wọn, èló wọn ra gílóòbù tí wọ́n kàn máa fi dẹ́mi ẹ̀ lágún légbodò. Ọlọ́wọ́n ṣàánú wa.
Ẹ ṣeun, ẹ ṣeun. 070, àkíyèsí gidi náà lẹ pé àwọn èèyàn wa sí, nítorí pé ẹlòmíì ò ní mọ̀ pé ọ̀kadà ń bọ̀ àbí mọ́tò gan, mọ́tò míì náà ìtanná tílẹ̀ bá sì ti ṣú, òru ò mẹ́ni ọ̀wọ̀. 070477064. Hello.
Hello.
Yes, ẹ káàárọ̀, ọkọ yín bílẹ̀ tí ń pè.
Ẹ káàárọ̀, Sulaimon Ismail láti Ọlọ́jà Ọlọ́run dá.
Yes, Mr. Sulaiman, à ń gbọ́ yín, ẹ káàárọ̀.
Gẹ́gẹ́ bí ètò tí àwọn yẹn sọ síwájú lórí ọ̀rọ̀ ọ̀tọ̀ oníná yẹn, ẹ dẹ́kun, ẹ bá rọ àwọn, ẹ bá bá àwọn èèyàn wa sọ̀rọ̀ fún máa ṣe sùúrù. Pàápàá jùlọ ní àná, Ọlọ́run ló yọ ẹnìkan lánàá tí ò tanná. Ọlọ́run ló ní pé Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ ní bí ọ̀pọ̀ gbà láì ìgbàgbẹ́mi ni lórí pé kìrìsì nìkan tanná. Àdáwọ̀ gbà.
Àmì o, ọ̀dà, ẹ ṣé o. Ẹ Yorùbá lè gba èpè kankan mọ́ ní ibi abadé yìí, nítorí tẹ́ bá wojú aago, ẹ rí i pé ọjọ́ wa ó ti lọ sọ́wọ́ iwájú díẹ̀. A sì máa fi àsìkò yìí, òun náà ni a fi máa dágbére lórí ètò fún títàárọ̀ yìí. Ṣùgbọ́n kó tó di pé a máa dágbére, òní ni ọjọ́ bíi ọmọ mi, Susanna. Susanna.
Daddy's girl.
Our daddy's girl. Okay, you can say that again.
Daddy's girl.
Daddy's girl ni. So, today is my daughter's birthday, Susanna David Susanna. Òní lọ́jọ́ bí ẹ, ọmọ daddy Àníkẹ́ mi nù. I wish you happy birthday, long life and prosperity, my lovely daughter.
Happy birthday, baby, baby. Long life and prosperity.
Ìgbà ọdún ọdún kan ni o. Lẹ́yìn náà, a kì í Màmá Deborah Ọláoyè. Òní ni ọjọ́ ìbí tiwọn náà.
Happy birthday.
Màmá Deborah Ọláoyè, ẹ kú ọjọ́ ìbí òní o. Ìgbà ọdún ọdún kan ni o.
Àmín, àmín,
Àlékún àrísìkí, àlékún owó, àlékún àlùbáríkà.
Àmín.
Ẹ ní fojú sunkún ọmọ, àwọn ọmọ náà ò ní fojú sunkún yín o.
Àmín Ọlọ́run. Àmín, àmín.
Lágbára Ọlọ́run. Gbogbo wa ní ìkànnì CPT 9.1 FM, à ń kí yín pé ẹ kú ọjọ́ ìbí.
Àmín. Àmín.
Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́, òun náà ni ó ní ká bá wọn kí yín.
Á kí Pásítọ̀ Olúwaṣeun Akínọlá náà.
Bó ṣe jẹ́ nù. Nah, okay, Pastor Ṣeun Akínọlá.
Òní Bẹ́ẹ̀ ni, ní ọjọ́ bíi titi wọn náà.
That's true. That's
Happy birthday to you, sir.
Nah.
Long life and prosperity. Lágbára Ọlọ́run, ìfàmì òróró yàn yín kò ní di ìsọ̀rọ̀ òdì sí.
Àmín o.
More fresh anointing, sir. I celebrate you and more years to celebrate in God vineyard.
Àmín o, àmín o.
Ọdún tí ń bọ̀ yóò ṣojú ẹ̀mí yín o.
Àmín o.
Gbogbo àwọn nǹkan tọ́lọ́run wá fi síkàwọ́ yín tẹ̀ ń darí, lágbára Ọlọ́run, èṣù ò ní gbà wọ́n mọ́ yín lọ́wọ́.
Àmín o, àmín.
Iwájú iwájú lẹ́ ò máa lọ. Daddy, we celebrate you. Happy birthday to you, sir.
Àwa mẹ́tí nínú àwọn àti Susanna, àmẹ́ tí yóò fúnra wọn ní nǹkan Àwọn wọn ò fún Susanna.
Ní nǹkan birthday. Àwọn tẹ̀tí wọ́n tẹ̀tí sọ fún mi kéékèèké ń bọ̀ wá.
Ok.
Wọ́n ní kéèkì ń bọ̀.
Àwọn ni wọ́n fún Susanna ní nǹkan birthday.
Torí àgbàlagbà ni wọ́n, bàbá ni wọ́n.
Torí àwọn ni bàbá. Ẹ wà ní rí jù báyìí lọ lórí ètò fún ti tàárọ̀ yìí. Títí ọ̀la tátùmọ̀ pàdé lórí àwọn àkọ́tún ètò wa. Ọlárìnwájú Álímì ló kọ tèmi o. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo wa pátápátá kájọ mọ́ fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Ẹ̀yin ará lé, títí di aago 11 tájọ pàdé lórí ètò tí Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun tí wọ́n ṣe agbátẹrù ẹ̀, atọ́kùn àgbà fún ètò tí a pè ní SIP Entrepreneurial Forum. Títí dìgbà náà tájọ pàdé, èmi ọmọ ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò ọ̀rọ̀ sọ pé kó ta ni lọ́rẹ̀ẹ́ ò, nítorí ẹ̀ lèmi ìtura ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin lólùfẹ́ wa wípé ó dìgbà.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro, ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣáà ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣáà ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1.